Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Ṣé bá gbàlagbà ní yín? Àgbàlagbà ní ìnà ẹ̀jẹ̀ ń bọ̀ láti ta eré mi bíbá ẹ̀. Ẹ̀jẹ̀ sílẹ̀kùn ẹ̀ wọlé, ẹ wá mẹ́rin, ẹ wá ṣèyẹn tọ̀ ọ̀kù, ẹ wá gbé sókè. Ṣé kò ojú àti iye yín ìtọ́jú orí yín dè kò sọ fún yín pé tí àgbàlagbà ó dẹ̀ ṣe ọmọdé mi tí wọ́n bá ń bọ̀ láti ta, ẹ̀tọ́ ni fún wọn láti sọ pé kú lé fẹ́ni tó bá bá nu lé. Ẹ bẹ̀rẹ̀ síta tẹ́ bá ti lè ṣe kú lé.
Má bínú
Ẹ bàjẹ́ ìmọ̀jú.
Ayé ẹ̀fẹ́ bàjẹ́. Wáyé ó yẹ kí ló wí. Ẹ káàsán o. Owó yìí, gbogbo ìbànújẹ́ ayé mi mo fẹ́ pọ̀ sí ọlá, gbogbo àìṣe ìrí ayé mi. Bí wọ́n ṣe ń pè mí lẹ́rú sọmí dolówó, kémi náà dọlọ́lá o. Gbogbo ibi kí mi tí mo bá ti dé, kí n mọ rárá mi, kí n mọ rólóore.
Bàbá yín ti mú ìyàwó mi wálé o.
Ah, ẹ ṣe ilé ìdá, ẹ ṣe dà.
Ṣó dúró re?
Ah, wọ́n gbé lọ́mọ obìnrin.
Ayé ẹ̀fún bá gbà.
Bárí ẹ̀kọ́ táwọn ọmọ olórí burúkú ìfi mí hàn lẹ́ni níṣẹ́ ni wọ́n lù mí blue black.
Ta ló sọ̀rọ̀ ní ìsìn?
Òun ni.
Òun ni o. Ọ̀sán rẹ̀ gbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ọmọ àwọn òdàjú tí wọn náà wọ́n fi máa ṣe bí ìyàwó ẹrúkú ló fẹ́ torí tọ́bi òṣòro.
Ẹ wo mí ni o. Ṣé àwọn àti depo sára rẹ̀? Àbí magí sí àti fátásí àbí yọ̀sí. Ká kúkú ṣe bẹ̀ lára wèrè ká gbé gáàsì sábẹ́ rẹ̀ kọ́ mọ́ jó.
Tèmi bá mi.
Máa kọjá ẹni sábà bá bàtà láti nílé.
Yọ̀ọ̀dà ó ti jà gbogbo ìjọ ìjẹ́jú ẹ̀kọ́.
Kí n sì di yẹn dání.
Láti ṣídìí wọn, ṣídìí wọn.
Kí n sí fùrọ̀ mi hàn. Bó ló ṣe mọ̀ pé ìdí mi dà? Sọ bẹ́ẹ̀ kí n sì di yẹn lóyún. Kọ́lẹ̀ máa fáwọn búlọ́gà kéékèèké ní gbẹ̀rìn abẹ́ mi kó mọ́ pósìtì rẹ̀. Àwọn bí Regina Chukwu kí Nàìjíríà sì mọ̀ dùn kọ́ ọmọ máa yọ èwo nu yín ló sí fùrọ̀ mọ̀.
Olóòótọ́ ló lóṣìkà ló. Ilé tí mo fọwọ́ mi kọ́, ilé mi má bàjẹ́. Ilé tí mo kọ́ kò ní wó. Ọ̀dẹ̀dẹ̀ mi yóò kó má dàrú. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Ìkùrọ̀ ṣá ní alábàákú ẹwà o. Ilé tí mo kọ́ o. Ilé tí mo kọ́ kó má má wó. Ilé mi má má jò. Ọ̀dẹ̀dẹ̀ mi yóò kó má dàrú. Ọ̀dẹ̀dẹ̀ mi, ọ̀dẹ̀dẹ̀ mi. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Bàbá jẹ́ ń fòye ló gbà mí. Èkùrọ́ ṣá ní alábàákú ẹwà. Ní alábàákú ẹwà. Fẹ́mi bí ojú tí fẹ́ mú. Fẹ́mi. I love you my baby. Tọkàntọkàn. Mo fẹ́ràn tọkàntọkàn. Kálágbèdá má dé epo sọ́nà wa. Ilé tí mo kọ́ ní èèmà ní wó o. Ọ̀dẹ̀dẹ̀ mi kò ní dọ̀dẹ̀dẹ̀ lòmíràn. I love you baby.
I still don't understand. I mean, báwo ló ṣe ń kó pẹ̀lú local girl tó gbé sílé?
O mọ̀ pé ìyàwó mi, èmi ni wife.
Ọmọ ti local jù náà, mo ti sọ fún ẹ. Ó bó ṣe rí, bó her appearance, her look, everything ó look disgusting, ó ń rìnyàn láyà.
Ṣé o mọ̀ pé o ti ń pass insult, o ń sọ̀rọ̀ sí ìyàwó mi yẹn, which is wrong. No matter what, ìyàwó mi lọ́mọ máa jẹ́ every time. O ti ń sọ̀rọ̀ sí náà, bẹ́ẹ̀ ni kò ń sọ̀rọ̀ sí èmi náà ni, and it's not right, I know.
Ṣọ́dá àwọn kan wà, àwọn ọ̀rẹ́ kan wà, a máa ń báyọ̀ sòótọ́ rẹ̀. Èmi àti ti close kó má bẹ̀ sòótọ́ rẹ̀. Ọmọ yóò bí fi status ẹ̀ náà. Ó ṣe irú ẹni tó local báyìí. Ohun ó kọlà, everything ó kọlà, gbogbo nǹkan tó wà lára ẹ̀ wà irritating.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Ṣorí Sídí tó ń wò yẹn, ó ti ń change with time, she will be good. Okay, ìwọ náà imagine. Ṣé ìwé pé Sídí ti ń change? Nínú bó ṣe ń múra, bó ṣe ń wọṣọ, bó ṣe ń sọ̀rọ̀, ó ti ń ṣe make up, ó ti ń lo wig. And with time, she will get better. O ti orí pé tí wọ́n WhatsApp, ṣé orí WhatsApp?
Bó ṣe kí mi kọjá sí. Ó ní hello, I see you. Ó ti ń sọ tí ń improve àbí?
She's changing with time.
Ṣo fẹ́ gbọ́? Tó bá change tó wọṣọ gidi, ìwà tó wà ní nǹkan.
Ìwà gidi ló wà nínú.
Ìwà wo ló wà ní bọ́mọ́kùnrin ò lè filẹ̀ náà sí ọ̀rẹ́?
Èmi ò nífẹ̀ẹ́ sí bó ṣe ń sọ̀rọ̀ sí ìyàwó mi.
Ìwọ mọ gidi.
Òun ìpín nǹkan tó ń sọ yìí, ó ń sọ̀rọ̀ sí mi náà ni. Because tó bá jẹ́ pé bóyá ó ti lóyún fún mi, ò tí mọ̀ bóyá ó ti lóyún, ìyá ọmọ mi ni òun sọ̀rọ̀ sí yẹn. So òun bú mi, òun bú àwọn ọmọ tó fẹ́ bí fún mi, òun bú gbogbo wa pọ̀ nìyẹn, and it is wrong.
Jọ, ṣé o lè fẹ́ raise àwọn ọmọ?
Ó máa tọ́ wọn.
Ọmọ obìnrin ló máa ń tọ́ ọmọ. Ṣé bó ṣe fẹ́ káwọn ọmọ ẹ̀ rí lélẹ̀?
With time she will adjust. Má sọ̀rọ̀ sí ìyàwó mi náà, kò dá a. Fẹ́mi, stop. Oh baby.
Ìyàwó wa.
Ẹ kú ìjókòó. Ṣé ẹ kú mo fẹ́ bá yín gbé juice wálé ẹ̀kan? Ẹ juice náà rí.
Stop! Stop! Sidi!
Wálé, Wálé, Wálé.
Sidi!
Ìtọ́ yẹ yín nù, ìtọ́ yẹ yín nù, ọkọ mi. Sọ́ọ̀mọ́ pé èṣù láàrin ògiri òkò lọ́rẹ́ rẹ̀. Mo sì wò wípé kí n bọ wọn, kí ni wọ́n fi ń bẹ̀sù gbébé epo pupa náà ni. Nítorí rẹ̀ mo sì lè pa lórí ọ̀rẹ́ rẹ̀. Èṣù láàrin ògiri òkò. Abániwọ̀rọ̀ bá ẹ̀yìn dábò tako ní ọ̀rẹ́ yóò.
Sidi, stop!
Èṣù láàlú. Èṣù láàlú.
Sidi, Sidi.
Wálé. Ẹ kò fún ayé ni. Tá a bá tún lé ayé yìí wá, tá a bá rọ́kọ àtìyàwó, ẹ̀ ní dá sí mọ́, tá a fi kú lé ayé yìí lọ sọ. Ẹ wọ́n wálé wa mọ́, kẹ́ ẹ parẹ́.
Jókòó náà, jókòó wá.
Wọ́n pa ojú wọn, ojú ọ̀tá yẹn parí. Bẹ́ẹ̀ ni mo.
Má ṣe bẹ́ẹ̀. Má
Ẹ ní sóríire. Yọkọlú yọkọlú kọ̀ wá tán bí ìyàwó bá ta tẹ́lẹ̀ ẹgbẹ́ yẹn tẹ́.
Mi mo fẹ́ lajú yẹn nídìí orí rẹ̀.
Ọgbọ́n tí ojú ẹjọ́ ìbá jókòó ní rẹ̀ mọ́ rí. Ilẹ̀ rí o. Ìfọ̀rọ̀ yìí jẹun ni kẹ́ ẹ pa ayé kẹ́ ẹ ráàlú. Wọ́n mọ̀ wáyé onílé, wọ́n mọ̀ yọjúlé káàkiri, mọ̀ dàgbéyàwó kiri, wọ́n fún ọ láàdúráìsì lé lọ. Olórí ibú ọmọ ní ń sòdè lẹ́nu. Bàbá lákú bàbá rẹ̀ èso èdè. Mọ̀ ń bọ̀, ẹ̀rí ẹ̀nà wá ní ṣe wá àádùn sí ń tàyún náà lẹ́yìn.
Ó sì dìbò tó ní ìdẹ.
Kẹ́ ẹ parí.
Ó sì di ò ní ìdẹ.
Wálé, sórí nǹkan tí ìyàwó ẹ̀ fi
Ó ń try láti correct ẹ̀, ìwọ náà sọ̀rọ̀ sí ìyàwó mi jù náà. Nǹkan tí yóò bá bá wà nìyẹn máa rán. Tó bá dé bá dé onílé, you mind your speech. Àyè wà ní wọ́n dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó mọ́. Bí tí ẹ̀kọ́ gbogbo ẹ fẹ́ bọ́ṣọ ní gbogbo ayẹ báyìí. Ọ̀rọ̀ sí bí bá mi bá jẹ́ tómi sí bedroom kó wẹ̀. Aṣọ tí mo wọ̀ ní àná
Ọmọ yìí, sọ ara rẹ o, sọ ara rẹ kí wọ́n bọ̀tà bí mo fẹ́ padà wọ̀ yìí.
Dìde.
Mọ̀ ọ́ lọ sí bẹ́ẹ̀
Dìde, dìde, ẹ̀ mọ́ orí náà. Kò ní ìdí orí wọn. Kò ní ìdí.
Ọ̀nàbùdà ọ̀nàbùdà.
Ṣáà ṣe.
Láíláí, má sọ bẹ́ẹ̀ mọ́. You didn't tell me to calm down. Don't, what sort of nonsense is that? Ó wà ń bẹ̀ náà, you were there watching nígbà tí ìyàwó ẹ̀ tó embarrass me. Látọjọ́ tí mo ti dé láyé, mi ò tẹ́ báyẹn rí. Ọjọ́ tí ìyàwó ẹ̀ ṣe nǹkan tó ṣe ẹni mo tẹ́. And you were down, you are not telling me to calm down. Calm down for what?
I was there all the same. Kò ní bínú mi. Mo ṣáà ti ń bẹ̀, mo ń bẹ̀ náà ní náà. Kò síbi tó fẹ́ tì mí sí.
Ibi tí mo lè tiẹ̀ sí wà. Màá tì ẹ́ dànù, màá tì ẹ́ àtìyàwó àtìyàwó, màá tì ẹ́ dànù kẹjọ wà láyé ara yín. Torí mo kún ẹ lé, mo ru ọ̀rẹ́ àtìgbà school wa ni mo ṣe wá sí ìbáyìí náà. If not for that, I will not be here. Ní nonsense wo ni ẹ? Kí ni mo sọ? Ìyàwó wa da epo lé mi lórí, ìyàwó ẹ̀ ń pè mí ní èṣù ò lè bá wí. Àbí?
Má bínú. Ṣe nǹkan tí òun understand ẹ pọ̀ òun ní òun ṣòdò. Níbi wà mí rè dàbí irú stupid. Nǹkan tó mo ní tí mo fi fẹ́ sí di nǹkan náà.
Nǹkan tó ń sọ látọjọ́ ẹ̀ nìyẹn. They make me understand. Tell me why you choose to marry that lady, that dirty thing, that illiterate, that nitwit, tó ṣe máa choose pé òun ló fẹ́ fẹ́. No, ṣe ẹjọ́ mú lẹ́ni. Because nǹkan tó ṣẹlẹ̀ ò yé mi tó ṣe máa jẹ́ pé Sídì ló fẹ́ fẹ́. See, it's like you don't know your worth. You are handsome, rich, well educated, you are well connected. Just sọ fún mi, obìnrin wo ló máa kọnu sí tó máa ní òun fẹ́ fẹ́ tí kò ní gbà fún ẹ? Why tó ṣe máa jẹ́ pé irú ọmọ yẹn ló máa choose láti fẹ́? Even àwọn ọ̀rẹ́ ẹ̀gàn ìdọ̀tí ló ń jẹ́ fún wa náà. Ká má lè jọ jáde káwọn ìyàwó wa báwọn babes tá a máa ń gbé jáde kó tó wà pẹ̀lú wa kí wọ́n máa present irú yàn bẹ́ẹ̀ yẹn àti ìyàwó ẹ̀ sórí pé ó wà degrading now. So tó fògùn ó fògùn fẹ́ ni.
Òfògùn fẹ́ mi.
Then tell me what it is.
Ṣé nǹkan tó ti ń bí mi ní àtijọ́ yìí tí mo sọ ìdí ẹ̀rí?
Ìdí aráàlú
Ọ̀rọ̀ fà.
Ọlọ́run.
Rọ́ọ̀kùn rọ́ọ̀kùn bóyá.
Ẹ fa sìgá lónìí ni.
Ló bá bá a láì tiẹ̀ náà kò tí pọ̀ jù.
Ẹ̀yin nìkan lẹ́ni ọkùnrin sí mọ̀mọ́ tí ó bá ra sìgá tí ò ní lè láìtì rẹ̀ fún alára rẹ̀, yóò máa bá wẹ́ni tí ó láìtì rẹ̀ káàkiri.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ẹ gbà.
Ó gẹ̀ẹ́tì.
Dábàá yín láìtì kan ni. Ẹ fún wa láìtà.
Ah, Sidi, ṣé òun fa sìgá ni?
Rárá, mo bá wọn láì tiẹ̀.
A máa ṣe bẹ́ẹ̀.
Mo bá wọn láì sìgá ni mo jẹ́ kọ́sítọ́mà.
Kò dáa fóbìnrin.
Mo ń polówó ọjà mi náà ní sẹ́mọ̀. Bàbá bá wọn sọ́tì náà déédéé náà ni, bàbá wọn fa sìgá náà déédéé náà ni.
Ah, máa fa sìgá, kò dáa, kò dáa.
Àwọn ọmọ bá kọ́sítọ́mà mú gbó, àwọn bá kọ́sítọ́mà mú sìgá kí wọ́n tó mú à ń tẹ̀sí ẹ̀kọ́ mọ́dà pé pọ́ìsìnì ni a fún wọn jẹ.
Mo ń test kànánù.
Àwọn ọmọ tẹ̀sí kànáà, ọmọ ń gbé bàbá gan.
Ah, kò dáa, kò dáa, kò say no to drugs.
Ń tẹ̀sí bàbá kí n tó gbé fún yàn.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Wọ́n kí yín ẹ dáhùn.
Ṣé wàá pa? Ṣé gbogbo ẹ̀ ń rò? Kò ní bàjẹ́ bàbá mi. Ní Sídí, mo fẹ́ rí ẹ fún nǹkan kan tó wà important.
Ojú yín fààyàn o, bọ̀dá Adéwálé.
Àwọn máa ń sọ gbogbo ìgbà. Ẹ mọ̀, mo tún ti dé bí mo ṣe máa ń dé.
Ẹ káàbọ̀.
Nǹkan tó happen ni pé àwọn people tí mo máa ń submit document sọ́dọ̀ wọn kiri pé CV mi kí n fi gba contract. Ah, bó ṣe pè mí ní nìyẹn pé ah, iṣẹ́ kan ṣe.
What the contact?
Contract mi pé nǹkan tí wọ́n máa submit tí wọ́n máa fi gbaṣẹ́.
Iṣẹ́.
Iṣẹ́ gidi. Kí wọ́n gba contract, wọ́n yàn gbaṣẹ́. Wọ́n á pè mí pé pé iṣẹ́ kan ti yọ ní àjà o, kí n sáré wá submit àwọn CV mi síbẹ̀ o, so that wọ́n lè win ní contract yẹn. Ah, n bá rò pé ah, ibi ìbà ìdí àjà tí n bá tiẹ̀ ní kí n rìn díẹ̀ nù, kí ó kọ́ rìn dòṣòdì díẹ̀ nù, mi ṣáà ni mo fẹ́ rìn dé àjà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rẹ̀ pé ok, aláàánú mi náà ní Sídí.
Ẹyin ijó àánú mi sì ti fọ́. Wọ́n ń gbọ́ yín jàre.
Pé kí n wá bá ẹ pé kò jọ̀ nítorí Ọlọ́run, kò ṣàánú mi bí mo ṣe máa dé àjà yẹn, ó dọwọ́ ẹ.
Ẹ máa lọ.
Ẹ nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé mo fẹ́ jẹ́.
Ẹ rìn lọ. Ẹ fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀.
Àti bá ní kí n rìn láti Òṣòdì dé àjà náà, ìrìn àti ṣù. Get. Ẹ kú ìjókòó bàbá o, kò ní bàjẹ́.
Kí lẹ wá fẹ́ báyìí?
Pé kò jọ, kò yá mi ní 5,000. Yá mi 5,000 jọ, máa dá padà.
Yíyáwó náà ni wàhálà tẹ yín o. Fine boy máa yáwó yín máa kó àwọn fine boy máa yáwó.
Ah, situation Nàìjíríà yìí.
Ẹ ṣàánú wa o.
Máa ṣe bẹ́ẹ̀, máa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run kọ́ lóun jọ ajére yín náà ni.
Ah, ó máa jèrè mi tí n bá ti bẹ̀rẹ̀ sí ní gbaṣẹ́, gbogbo pàrágà tó ń tayò máa stop ẹ, máa ṣí ṣọ́ọ̀bù fún ẹ tó máa di máa ta wine, ó máa jèrè mi.
Ó sì dá yín lójú.
100%, ó máa jèrè mi.
Lọ́kàn yín kẹ́ ń wò mí.
Máa yẹ kó sùn.
Ṣebí lè ṣebí.
Ṣé o gbẹ ṣáà rò bẹ́ẹ̀ yẹn? Kò ní bàjẹ́.
Wọ́n bínú, mo ń rọ jẹ̀dí lọ́wọ́ níbi.
Ṣebí ṣé wàá pa?
Pablo Ishi.
Ṣebí bò ní ọ̀rọ̀ àjọ tá ní ọlọ́gbà.
Àwọn bẹ lọ́wọ́ mi.
Ọ̀yà kò jáde.
Ṣé ìgbà tó fẹ́ yá wọn lówó?
Ṣebí ọkùnrin ní ẹ̀yìn kò yẹ kó máa sọ nǹkan tó ń sọ yìí.
Àwọn tó ń yá wọn san padà.
Ọmọ tí ń ṣe ọjọ́ parọ́ mọ́ yín ni.
Tó bá jẹ́ yín, kò sówó lọ́wọ́ mi, kò sówó nǹkan lára mi.
Àmọ́ kí ló kàn ọ́? Kí ni tó kàn ọ́ sí mo pè ọ́ sọ̀rọ̀ ni? Ọ̀yà kò lè ń lọ́wọ́.
Mo ti mo yá nínú ẹ̀.
Nítorí ọ̀rọ̀ fẹ́ yáwó lọ́wọ́ mi. Ta ni ó yáwó ní owó mi?
Ìmọ̀ pé tètè nínú rẹ̀ báyìí.
Bíi tìbò.
Mo sáré fi ṣe bísínẹ́sì náà ni.
Bísínẹ́sì kí ni o?
Yóò mú owó wá kó tó dé ìrọ̀lẹ́.
Kí ni àmọ̀ owó wá bísínẹ́sì kí ló fowó mi ṣe? Èyí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
5,000 ló kù.
Mo dẹ́rẹ̀ 5,000 nínú 15,000 tó sì mọ̀ pàjọ 200 ní mọ̀ọ́dẹ́ lọ́sẹ̀ mẹ́ta mẹ́ta, 15 náà mo fi kó ń bọ̀ ló kó sí.
Mo fi play bet ni, màá sì jẹ.
Ẹ jẹ́ mo dáná ọmọ ẹ̀ máa fowó mi ta tẹ́tẹ́.
That's bad. That's bad.
Ẹ gba 5,000 yìí. Jẹ́ kọ́kọ́ lé wọn lọ ní ó rí ìrànwọ́.
5,000. Àwọn ṣe gbàgbé mo rí 2,000 sówó yìí máa dá padà fún ẹ.
Thousand péré.
Jẹ́ ẹ̀gbọ́n tó sọ ni.
Ẹ kó wa.
Ó ní ẹ̀kọ́.
N kò bá yín lé.
Àwọn máa rẹ̀ ó yé mi. Ó ṣe gan sí di ojú òní Ó ṣe òkú gbogbo gbà.
Ẹ mo ti gbọ́, ẹ máa lọ. Ó dà.
Ó ṣe, mo dúpẹ́ o. Àbá ẹ bá no, I don't want transact business ẹ mọ̀. Àwọn, she's my sister. Àbá ríra ẹ ṣe bí ó ṣe gan.
Yóò bọ̀ sáyọ̀ o. Àfi ṣe ni rí fine boy sójú. Wọ́n mọ̀ títí fi fine ìyàwó lọ́wọ́ rẹ̀. Lọ́rọ̀ kan ṣẹ̀bílẹ̀.
Ń dáhùn.
Wọ́n fowó mi gbé gbogbo. Tí ó tà ní.
Wíní mo gbé. Wíní mo gbé.
Ó pàṣán ayé ni. Wọ́n bá ti bí òòrè kọ́ ọ máa jẹ. Tí ó ti gbá.
À ń jẹ, ọ̀rẹ́ mi tó fún mi ó ní ó sú ọ̀pá.
Lórí ibú. Ọ̀yá owó mi dà.
Ṣùgbọ́n Sídì ó gangan o, ó gọ gidi. Ẹ̀gbọ́n táwọn máa ń rí ládùúgbò tó yẹ pé ẹ̀gbọ́n tó wà òkè, tó yẹ pé ó súnmọ́lẹ̀, ó fine.
Ó tún kàwé. Ẹ̀gbọ́n tó jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń gbé kiri ní àdúgbò kan, àwọn máa ń wò pé ah, irú àwọn ọmọ yìí kí nǹkan tiẹ̀ lè rí àfọ ẹ̀, òun ló wá yáwó lọ́wọ́ ẹ̀, ó ṣòro ń pò lè fẹ́ ẹ̀ òun yá lówó.
Ẹ ṣé mo ní kí wọ́n fẹ́ mi.
Ẹ nya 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 wúra ẹ, wúra ẹ, kó wúra ẹ sẹ́yìn tó ń yá.
Ẹ dákun, ẹ gbọ́dọ̀ lórí ibú, gbọ́dọ̀ lórí ibú.
ò ní làákàyè.
Ṣé ẹ mọ̀ pé wèrè ń ṣe yín? Ṣé ẹ mọ̀ pé ayé yín ti bàjẹ́? Ayé yín ta pọ̀ bí àgbàdo. Eléyìí àtijọ́, àwọn èjì tí wọ́n máa fi fáìlì fáìlì, èjì tí èsè tàtọ̀run wá, a sì mọ̀ tán ayé yín náà. Wọ́n ní white tẹ̀ ń wọ ìwé ẹ̀sán wí ẹ̀ lẹ́ máa ń ṣe.
Mo dáràn.
Bébẹ̀ yìí lẹ́ ń ṣe yahoo tẹ́ máa ń gba $10, àbí bẹ́ẹ̀ kọ́, tẹ́ máa sunkún lórí fóònù.
Ó ti kà.
Tẹ́ máa ní wọ́n rí ìpù yín. Olóògùn àtijọ́, throwback money.
Kí ló dé?
Ẹ ní sóríire. Ẹsẹ̀ ẹ̀ tó fún yín fìlà yìí àtẹ̀yìn fún ara yín, ẹ ní sóríire.
Àṣẹ wà.
Ẹ pàṣán ayé ni.
Àṣẹ wà.
Àwa wí tán. Àwa àwọn white ẹ̀yin tó yẹ kẹ́ mọ́ wọn wọ pọ́n bí epo.
Kí la gbé, kí la gbé ká tó advice ẹ
Ẹ mú àjọ.
Wọ́n bá ti Wọ́n bá ti bí ọ̀dà ẹ̀ rí aláyé bàjẹ́, 1,000 advice zero money.
lápàdé.
Ò ní sóríire. Sọ ọkọ fowó fún mi ni ń tọ́ wá mu lónìí, wọ́n sanwó rẹ̀ náà ni ẹni tí ó sanwó ni.
Wà kí la gbé, kí la jù tó ta.
Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Ọ̀gbẹ́ni kò ń ṣe level ẹ̀, kò ń ṣe level ẹ̀, ìgbélé tó ń sọ yẹn.
Dákun. Bá ń gbómi ìtọ̀ wá kádà lé wọn lórí.
Jọ èló lówó wa?
Ìwọ ló lè sanwó gidi olórí ibú tó mú wa, àwìn náà ni mo ń rà 150 lówó yín.
Ọ̀gbẹ́ni, èmi ti kúrò ní bàrẹ̀.
Wọ́n lọ́wọ́ ìfẹ̀bí nígbà gbọ́dọ̀ mi.
Ká sanwó ká máa lọ.
Fún lówó mi ò tiẹ̀ mú mọ́ gan. Wọn náà tẹ̀lé nǹkan ò tiẹ̀ Ó dùn.
Ta ni? Ó sì lọ. Báwo wò mí?
Sọ ti lọ. Kò ní dáa fún ẹ, wọ́n ti lọ.
Ó ti lọ.
Ìtàtọ̀ ìtọ̀dà kí ìtàléwé rẹ̀.
Ọ̀dẹ̀dẹ̀ Ó má dàrú.
Ẹ ẹ mọ̀ bọ̀dá ẹ dúró bá. Ta nínú owó mi ta tẹ́tẹ́?
Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyé gbé. Ìkùrọ̀ ṣá ní
Mr. Adewale, mo fẹ́ ní congratulations in advance to you. Ó sọ mi pé pẹ̀lú àwọn credentials yín, ẹ̀yin ló máa gbéṣẹ́ yẹn fún. Ẹ̀yin ló máa gbéṣẹ́ yẹn, ó ti ó sure mi. So, pẹ̀lú àwọn team wa, ó ti sure like ó ti sure fún mi láti ríṣẹ́ ìgbà tó ti bọ̀.
Ó sure pé You are 100% sure.
Yes, exactly. Yeah. Hello, ma. Yes, ma.
I love you, my baby. Tọkàntọkàn.
Eh, but
Alágbèdá má dé epo sọ́nà wa.
Okay, ma. Okay, ma. Okay, ma. No problem.
Ilé tí mo kọ́ ní
No problem.
Ṣé wọ́n ti ní kí ṣé wọ́n ti ní kí n máa bọ̀?
No.
Ọ̀dẹ̀dẹ̀ mi kò ní jọ dẹ̀dẹ̀.
Mr. Adewale, ẹ̀yin bínú ni, like, ọ̀gá ti ní ẹlòmíì tó máa gbéṣẹ́ yẹn fún. Ẹ má bínú, I'm sorry. I'm sorry.
Ẹni sùúrù. Ẹ̀yin ẹ sọ fún mi sí pé credentials mi ni the best ní gbogbo àwọn tó kó wá sọ̀dọ̀ yín ìgbà tó tẹ̀ sọ fún mi bíbá ẹ̀ sí
Ṣe bẹ́ẹ̀ ni mo sọ fún yín? Ṣùgbọ́n èmi kọ́ mo ní iléeṣẹ́.
Ẹ ṣe bá mi bẹ, ẹ jẹ́ ìyọjú sí wọn kí n bẹ, ẹ jẹ́ kí n bẹ̀ wọ́n. Tí bá bẹ̀ wọ́n máa gbọ́.
Ọ̀gá ti gbéṣẹ́ yẹn fún ẹlòmíì, I'm sorry, sir. I'm sorry.
Ọkùnrin ṣáà ní ẹ bá mi bẹ̀ wọ́n, ìyá ọkùnrin ẹ bá mi bẹ̀ wọ́n.
Sára bójú ságán ságán, gbòǹgbò ọ̀nà abirin gbingbingbin mọ́lẹ̀. Adíá fún ẹ̀rù bàmí èyí tí ń lọ rèé ṣòwò àkàrà, yèyé ẹlẹ́yẹ tọrọ àkàrà lọ́wọ́ ẹ̀rù bàmí, ẹ̀rù bàmí òkun. Balẹ̀lẹ̀ bá tilé àwọn ògbìngbìn a sì máa rìn gbingbingbin mọ́lẹ̀ lẹ́ǹkulé ẹ̀rù bàmí. Ló fi ń pariwo pé ẹ̀rù bàmí o, aṣọ 16 laṣọ ṣọ̀kan náà. Ọ̀kan láwùn lára ó ti ká mọ́ṣọ́ yínmiyínmi gbíkin ọgọ́gọ́ rúmọrúmọ apani máa wá bú ó lókìkí òru o.
Sídíò. Sọ̀rẹ́ rẹ tó ń sọ rèé.
Iná ọ̀rẹ́ mi tí mo fẹ́ràn lọ́wọ́.
Ọ̀hún ni. Mo ti ṣèwádìí lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ní bọ́jọ́ bá yọ akárí ayé, bóòrùn bá ràn akàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, gbélégédé bá so ìjímèrè àtakùn ọ̀rọ̀ débẹ̀. Wọ́n ń jẹ́ kó yé mi pé ó máa là, ó máa lu, ó máa bẹ́ pẹ́pẹ́, ó máa bẹ́gbẹ́ pé, ó máa rí jẹ, ó sì mọ̀ rí mu.
Àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá.
Àmọ́ kó tó lè rí bẹ́ẹ̀, àfi ká bọ́gi bọ̀pẹ̀, nítorí a kì í bọ́gi bọ̀pẹ̀ kí gbarumọlẹ̀ ọmọ gbé ni.
Ẹ bọ wọn, bàbá, ẹ dákun, bọ wọn kíákíá.
A ní láti gbẹ́bọ, a ní láti ṣètùtù.
Yóò ṣe.
Kí gbogbo rẹ̀ ò lè fi tètè lọ́wọ́.
Yóò ṣe.
Let me the guy again, sorry. A ní láti gbẹ́bọ, a ní láti ṣètùtù kí gbogbo rẹ̀ kó lè tètè tẹ̀ lọ́wọ́.
Yóò gbé.
Kí ló ń lọ ṣe? Ìgúnnù kàrà wọ́n gbé.
Ọ̀dà, obìnrin ní ọbẹ̀ gbẹ́bọ yìí o. Bẹ́ẹ̀ ni.
Ẹ ó yá.
Obìnrin ní ọbẹ̀ gbẹ́.
Ìyá yín àbí àǹtí yín àbábúrò yín kan kí wọ́n wá gbé ẹbọ.
Màmá mi ní pé mọ̀mísí mi ti ṣaláìsí tó tó mẹ́ta and ọmọ méjì péré dẹ̀ ni wọ́n bí. Ìkejì mi náà dẹ̀kẹ̀rẹ̀ ọkùnrin ní ìyẹn dẹ̀kẹ̀rẹ̀ mi tiẹ̀ mọ́bi tó wẹ́lú wọlé ti sọ́ra wọn.
Kí la fẹ́ ṣe báyìí? Nítorí obìnrin ló gbọ́dọ̀ gbé ẹbọ yìí. Ọ̀sán gangan ni ó sì gbé, nítorí ọ̀sán gangan la gbé tọ́nú orí wọgbó, ọ̀sán gangan làlùkò tọ́ tiẹ̀ wọ́dọ̀, ọ̀sán gangan lódídẹrẹ́ ké tiẹ̀ lọ sí mọ̀gé. Wọ́n ti gbọ́, ọ̀sán gangan lóbìnrin ọ̀hún ó gbẹ̀bọ yìí o.
Bàbá, ẹ dákun, ṣé wọn ò lè wá yà olóṣó kọ́ bá wọn gbé?
Níbo?
Bóyá èrò obìnrin tà máa fún lówó.
Obìnrin tó bá nífẹ̀ẹ́ rẹ̀ ni ó bẹ̀ gbé. Tó o bá wá lọ rè háyà olóṣó, owó tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni ó fi nífẹ̀ẹ́ rẹ̀ o. Ọ ti gbọ́.
Ẹ ní ẹ̀ kankan tó
Ẹ ọ̀dà, kò sí wàhálà, tó o bá ti róbìnrin ẹ̀ ké sí mi, ó yá ìta.
Ẹ dúró bàbá, tí ẹ rí obìnrin kankan tó nífẹ̀ẹ́ yín?
Kò sí tó fẹ́ nífẹ̀ẹ́ tí ó náwó náà, ọmọ dúdú ẹ̀ náà, kò sí ní kankan. I don't know, kò sí.
Bàbá.
Kò sí anybody. Kò sí.
Èmi ọba àwọn gbé torí mo nífẹ̀ẹ́ wọn dénúdénú náà, torí mo ní ìmọ̀ ọlọ́ọ̀fọ̀ wọn náà, mo ṣe máa ṣe gbogbo ohun tí mò ń ṣe.
Ọba gbẹ́bọ.
Ń bá wọn gbé, àmọ́ bàbá, wọn bá bá wọn gbẹ́bọ tán, wọn ó ṣèlérí pé àwọn ọ̀fẹ́ mi kọ́símọ́ ọlọ́ọ̀fọ̀ wọn.
Ọ ti fi tí ara rẹ gbọ́ o, ọ ní pé ọ fẹ́ òun. Wò mí, ẹ̀kúlé Olódùmarè rẹ o, níbi tí wọ́n ti ń kọ́lé ọmọ aláṣejù sórí òfurufú gágá tó. Ibi la ti ń tún àyànmọ́ ṣe, ibi la ti ń fi agídí gba ohun tó bá jẹ́ tẹni fún ni. Àbọ̀rọ̀ mi ò yé, gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ lásìkò yìí yóò mọ̀ ṣẹ ni o. Ẹ ti ń múlẹ̀ báyìí o, ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀, kì í mọjọ́ tí yóò dalẹ̀ o. Eégún dalẹ̀ ńjọ́ sí aṣọ kàlẹ́jú eégún. Àbọ̀rọ̀ mi ò yé, ọ gbọ́dọ̀ dà á. Ọ̀fẹ́.
Ẹ lọ fún mi.
Tó bá ti rí bẹ́ẹ̀, tó bá ti rí bẹ́ẹ̀, àsìkò àti gbẹ́bọ́ ti tó, ó yá.
Ẹ ọ̀sán gangan.
Ọ̀sán.
Àwọn èèyàn mọ̀ wò mí.
Wò mí, ọ̀sán gangan ló gbé tọ́mọ èèyàn ó sì mọ wọ̀ báyìí, ó sì gbọ́dọ̀ sọ kó ọ gbọ́dọ̀ wí nǹkan kan tó fi gbẹ́bọ̀ òun lọ tó fi bọ̀, ọ gbọ́dọ̀ wí nǹkan kan. Tó bá ti gbé ìgbà tó bá ti gbẹ́bọ̀ òun kalẹ̀ báyìí, ìpè ayọ̀ ń ló gbà, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Àṣẹ wà.
Thank you, Jésù ló sọ, Jesus ń bó. Ọ̀ya.
Bàbá, ẹni wọ́n ṣèlérí pé wọ́n bá mi, wọ́n fẹ́ mi dálé.
Mo ti sọ ohun àṣẹ ń bẹ ń bì, àṣẹ ẹnu ọká níbẹ̀ lẹ́nu ọká, àṣẹ ẹnu èrè níbẹ̀ lẹ́nu èrè, àṣẹ láwọ̀ ọ̀gbọ̀lọ̀ bá láwọ̀ bá ti wí tiẹ̀ ṣiṣẹ́ níṣẹ́.
Ẹ máa lọ fún mi. Ó yẹ já lọ.
Ọ̀dà kò sí.
Lọ́sàn-án gan, ìwé lélẹ̀ báyìí. Eh, eh, hey, eh, CD, ah, hey, eléyìí lé o. Ah. Ta ló ń pè fún mi? Hello? Yeah, èmi náà ni. Ah! Ah, good afternoon, good afternoon, ma. Yes, èmi náà ni. Èmi ni ma, èmi ni ma. Ma, ẹ ti award mi ní contract yẹn ma. Ẹ ti award, no, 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 ẹ ti award mi ní contract yẹn ma. Oh my, thank you, thank you so much. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan, màmú dúpẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan. Yeah, 8 a.m. I'm there tomorrow morning. 8 a.m. I'm there tomorrow morning.
No, tẹ́ bá fẹ́ kí n dé, no, tẹ́ bá fẹ́ kí n débẹ̀ ní 6 a.m., I will be there. Mo máa beat hold up yẹn, kò sí nǹkan tí mo ń ṣe, mo máa beat gbogbo ẹ̀. 6 a.m. I'm there. Thank you so much, ma. Thank you so much. Thank you so much. Èmi máa kọ́kọ́ jí first thing on Monday morning. Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ ma. Ẹ ṣé. Ṣòro mi báyìí.
Okay, agreed. Ó ṣe ẹ́ lóore. Ó dẹ̀ promise yín pé ó máa fẹ́.
That's true.
You've done your part. O ti mú ìlérí ẹ̀ ṣẹ náà. O sọ pé o máa fẹ́, o ti fẹ́. Then kò yẹ kí yẹn stop ẹ láti fẹ́yàwó mi náà. Ó lè fọ́ ọmọbìnrin kan tó fine, tó befit status ẹ, ó lè fẹ́ síbì kan náà. Ọmọ yẹn ò befit status ẹ, ìdọ̀tí ni, ipò ló jẹ́ lára white ẹ̀rẹ̀ ló jẹ́ lára aṣọ tó wọ̀. Kò ṣe rí mọ́ ẹ̀ náà.
But it's not easy, Fẹ́mi. Fẹ́mi, kò easy. Gbogbo nǹkan tó ń sọ yìí kò easy. Wọ́n kò ń sọ because you are not in my shoe. So o mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ náà, ó mọ̀. Wọ́n kàn ń sọ because nǹkan tí wọ́n rí ni èmi ni mo mọ̀, nǹkan tí mò ń fi èmi mo bí mo ti ń bọ̀ ni mo tí mo bá dé. So you don't understand. You don't.
Wálé, I do. Dọ́là má dọ́là rẹ̀ náà. Irú ọmọ yẹn, irú Sídì kò kí ń rùn ni. Ó jọ ohun tó máa ń rùn lójú mi náà.
Kò kí ń rùn, má máa ohun tí máa ń sọ. Wọ́n yẹn sọ iná, no matter what, ìyàwó mi ṣì ní ìnà, kò síbi tábẹ́ẹ̀tì sí. Ìyàwó mi náà ṣì ní bóyá sọ pé ìyàwó mi ń rùn yẹn náà, insult náà ṣì ní nǹkan tó ń sọ náà nìyẹn.
Kò tiẹ̀ kí n máa dá sọ̀rọ̀ lẹ́yìn.
Mi sọ pé kó má dá sí i.
Because ìkan ni mo sọ lọ́jọ́ yẹn tó pè mí léṣù, and ìwọ náà dẹ̀ wà ń bẹ̀.
Má bínú.
Ta ló ń bí ọba tàlá ló máa pè mí sìn.
Má bínú. Reason mo pè é ní pé kò sọ pé kó má bínú.
Well, It's fine.
má bínú.
Èmi ò ṣáà ní délé yín mọ́. Tó yẹ pé Sídì yẹn náà ló ṣe máa wà.
O máa débi.
Mi ní dáa, mi ní délé àìrọ̀ o.
Má bínú.
Never.
Wọ́n Sídì ò Má ṣe bẹ́ẹ̀.
Never. I'm never gonna come to your house again.
Má ṣe bẹ́ẹ̀ náà. Issue tí mo ní ni wípé order number yóò correspond mọ́ àwọn sales contract. Oh my jeez. Oh, kí ni mo tọ́ fẹ́ ṣe yẹn náà? Oh, okay, you know what you're gonna do for me right now? Mi ti rò pé time ti lọ tó yẹn, but máa ṣe fún mi rí sí ni pé you are free to go now. But first thing tomorrow morning, 7:30 a.m., kí n bá ní ọ́fíìsì yìí. Tí n bá bá, there will be issue. Because I need láti parí kíní yìí, kí n send àwọn kíní sí Abuja o, ó mọ ìwọ máa lọ ní sọ secretary náà pé kóun náà round up. Ó yá, ó dàárọ̀ 7:30 a.m. Àwọn pípọ̀ dẹ̀ máa bẹ̀rẹ̀. Mo fẹ́ mú yẹn náà.
Sídì sídì o, sídì aya mi, jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o. Agbọ́n bí ayé ò lè ráyè yí gbé. Jẹ́jẹ́ láyé gbà o. Oré lè pẹ́ ká jí eré gbàgbé òre. Jẹ́jẹ́ láyé gbà o. Jowú níwọ̀nba, jowú jowú.
Torí èmi ò mọ ìrìn òru, ẹ mọ ìrìn òru káàkiri láì ṣe kíni.
Obìnrin tí ó bá jowú ọbẹ̀ rẹ̀ ò lè dùn. Obìnrin tí ó bá jowú ọbẹ̀ rẹ̀ ò lè dùn ṣùgbọ́n.
Ṣé etí ẹ di ò gbọ́ bí mo ṣe hàn àbí?
Ẹ Ẹ káàbọ̀ sá.
Etí ẹ di. O máa ní ògbọ́ bí mo ṣe hàn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ṣe on ẹ, mo ti slept off before and then mo gbà tí mo gbọ́ on, mo wò pé this is late hour, even though àwọn other kìíní ni mo rò pé on, mo torí mi ti rò pé bóyá ìwálé mọ́ lálẹ́ ìgbà tẹ̀ ti wọlé ní time.
Mi understand nǹkan tó ń sọ. O sọ fún mi pé mo pẹ́ dé ní nǹkan tó ń sọ yẹn o.
Irọ́, mo sọ pé ó ti wà ní late hour, mi sọ pé pẹ́.
Nǹkan tó mì náà nìyẹn náà, mo pẹ́ dé. Ìwọ ni mo máa sọ̀gbà tí mo máa wọ ibi tí mo fún ọ̀rá mi tí mo fi rà tí mo kọ́. What are you talking about?
For the security purpose ló jẹ́ kí n.
Is there something wrong with you?
Sorry, sir.
A máa sọ òní jẹ́ ká sọ̀rọ̀. Kí ni tó ń ṣe tí òṣìyàn kan rí? Tẹ́mi ò bá ṣiṣẹ́ owó, tí mi ò bọ́ síta kí n ṣiṣẹ́ owó, will I be able to pay for your salary? Ṣé máa yìí sanwó oṣù fún ẹ? Àbí ní owó tí mo sọ fún ọdún tẹ̀kẹ̀ ìyàwó àtọmọ tó fi ń gbọ́ gbogbo bùkátà tó ń dọ́? Àní bàbá àwọn máa fẹ́ sọ máa sọ nonsense. Ìgbà tí ìgbà tí ìwọ wà ní èjì tọ̀dọ̀ mi, o tẹpá mọ́ṣẹ́, o bọ́ sí gbòòrò, o sún òṣì tó sùn yìí. Báyìí náà bí wọ́n máa control Central Bank ni, òun òṣì ẹ máa sùn kiri. Níjọ́ tí n bá tún dé, tí n bá dé, tí n bá ọ̀ ní ẹ̀ẹ̀kan tí ò ṣí géètì yìí, ó máa sàkẹ́ ni.
Ẹ má bínú, sir.
Very, very nonsense human being. Níjọ́ tí wọ́n dẹ̀ dé anything 12 a.m. tí bá dé, tí bá ọ̀ ní ẹ̀ẹ̀kan tó bá ṣí géètì yẹn, kó máa fojú ẹ rí, ó máa rí ìta rẹ̀ lójú rogodo.
Jẹ́jẹ́ láyé gbà o.
Gba ọkọ̀ mọ́tò lọ́wọ́ mi.
Agbọ́n bí ayé ò lè ráyè.
Ẹ má bínú, sir.
Jẹ́jẹ́ láyé gbà o.
Ẹ má bínú.
Oore lè pẹ́.
Ẹ kí ni gbogbo rádaràda yìí báyìí nísìn?
Jẹ́jẹ́ láyé gbà o.
Ẹ wọlé lé tàwa ẹ láì jẹ́ pé bóyá èèyàn fẹ́ wo bọ́ọ̀lù La Liga, Copa America òun náà wò ṣé láì jẹ́ pé fẹ́ wo Copa America, ẹ jẹ́ máa wo Europe jẹ́jẹ́. Mo ti wọ táìmù tí máa sùn. Ẹ̀yin ẹ̀ wò, gbogbo àwọn ará àdúgbò yòókù ti sùn, èèyàn tún lọ́wọ́ ẹ dá ọ̀nà bó.
Wọ́n lọ wọ́n lọ wọ́n wọ́n give me car key, give me car keys.
Ok, ẹ pẹ̀lẹ́ sà.
Lọ́wọ́ máa tún máa tún ọmọ tí mo ti yẹ kó máa tú ni.
Táyà ni mò ń wò pé ah, mo ní kí n fọ mọ́tò ìkí tó sùn torí ẹ lè fẹ́ jáde báyìí very early láàárọ̀.
At your age, tí máa sọ má bí mi inú oyún bí mi o. Gbogbo ọmọ máa jẹ́ kí èèyàn máa ṣìnú bí. Baby.
Inú bá bí ara ń kan mi náà o, ara ń kan èmi náà, gásà ni mi mú ìwà yìí, ara ń kan mi. Ẹ wọlé lóhùn tẹ́tẹ́ ẹ kàn dá ọ̀nà bolè káàtẹ́ ní ìjọ kan ọlọ́run wa ọ̀gá máa ti máa mọ tí ẹ máa ọ̀nà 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 ẹnu géètì lẹ máa sùn mọ́ bí. Wọ́n ní nǹkan táwọn control, kí lẹ́ ń control? Sí géètì kan lèmi náà ń control ni. Sí géètì lọ, sí géètì bọ̀, máa tó ok, géètì open so open, ṣé mi máa trek lọ bẹ̀ láti open ẹ̀ ni? Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé ẹ máa control Central Bank, àwọn ẹ̀kọ́ ló ń control kúdà ni. Àmọ́ ìyàwó tó lo nọ́mbà ẹ̀yọ̀ kan fún PalmPay àti Opay, wọ́n máa jáwó ní PalmPay báyìí, wọ́n máa lo Opay, wọ́n béèrè account number wọn, wọ́n máa forúkọ jáde báyìí, sowó sí wàá kàn gbọ́ pé ah, ṣé PalmPay lẹ sowó yẹn sí? Orúkọ ẹ ló gbé jáde, ah, mo jẹ PalmPay lówó, Opay lẹ bá ti ṣe mo ní kó fi nọ́mbà ẹ̀yọ̀ kan kó fi owó sí Opay àti PalmPay.
Onídodo. Àǹtí Sídì. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o.
Baby, I'm home.
Jowó, jowó ní.
Sídíkàtù.
Jẹ́jẹ́ láyé gbà o. Sídì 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 aya mi.
Sídì.
Bí ó ti sùn yẹn, mo ti pẹ́ dé nìyẹn, á dẹ̀ pa TV náà.
Jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o. Jowó.
Nǹkan tí mo máa ń bá sọ nìyẹn báyìí.
Jowó onímọ̀.
Gbogbo
Jẹ́jẹ́ láyé gbà o. Sídì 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 sídì.
Sídì.
Sídì aya mi.
Ó ti máa bínú sí mi pé mo ní bíbí òun wà.
Òrọ́kọ̀ torí ó sídì sídì nù. Àǹtí sídì.
I'm sure kó ti sùn ní àbí kó ti máa bínú sí.
Àǹtí sídì. Sídì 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 àbínú funfun bí ìgbà ẹ̀mú. Àǹtí sídì. Sídì o.
Oh. Oh, thank you.
Àǹtí sídì.
Sidikat. Sidikatu.
Sí. Kí ni nǹkan tó mú Sídì tó fi mú gbogbo ọtí báyìí? Tó tí bá tiẹ̀ mú ṣùgbọ́n máa gẹ̀ẹ́tì ẹni sí àbí mọ̀ ẹ́ tàbí nǹkan ń ṣe sí. What's all this? Pé ní ìlú ń fọtí yìí náà. Ṣé tó bá ti fẹ́ mú? You imagine tí n bá ní kí n jí kúrò bí báyìí sí àti ìjì àti ìgbé, ó ti ń ṣèrànràn, ó ti ń gbákun, ó ti ń gbá gbogbo ara. Kò dé wá comfortable bí tó sùn sí yẹn. Gbogbo ìṣòro tó lọ ní. Oh my God. Tí ń bọ̀. Ọmọ ṣe ń ṣe mí ṣó dá báyìí. Ọmọ ṣe ń ṣe mí ṣó dá báyìí. Kí ni gbogbo ìwà tí Sídì ń wò báyìí? Kí nǹkan tó mú tí owó ṣe ń wé yín? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, má kó bá mi, má kó bá mi, má kó bá mi, má kó bá mi. Tó bá fẹ́ rí bọ́ kò rí bọ́ lójú mi, mi ò mọ ṣé ọtí tó mú. Ẹgbẹ́kẹ́gbẹ́ dẹ̀ ni. Mo máa gbé ọwọ́ náà ń gbẹ̀yìn. Ó jẹ́ kí n kún ẹ, ó jẹ́ kí n gbé ẹ. Lẹ́yìn báyìí, Sídì, Sídì.
Jẹ́jẹ́ láyé gbà o. Gbogbo aṣọ kọ́ là ń sá sórùn. Gbogbo ẹ̀kọ́ la fi ń ṣèjà o. Gbogbo aṣọ kọ́ là ń sá sórùn. Gbogbo ẹ̀kọ́ la fi ń ṣèjà o. Ilé ẹni la ti ń jèkúté oní dodo. Àǹtí Sídì. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o. Jowú o, jowú o, jowú onímọ̀. Jẹ́jẹ́ láyé gbà o. Sídi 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 aya mi ẹ̀. Àǹtí Sídi. Òrọ́kọ̀ dòrí o sídi sídi nù. Àǹtí Sídi. Ilé tí mo kọ́ ò gbọ́dọ̀ wó o, àmì o. Àǹtí Sídi. Sídi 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 àbínú funfun bí ìgbà ẹ̀mú. Àǹtí Sídi. Sídi o sídi sídi sídi. Àǹtí Sídi.
Ẹgbẹ́ ọkọ mi ọmọ wálé ayé mo sùn mọ́jú ni ìyàwó rẹ̀ ọ̀daràn.
Sídi ò ti jí. Good morning.
Ọkọ mi.
Báwo ni ṣó sùn dáadáa?
Ń bọ̀ lọ lánàá tẹ̀ wálé náà. Ń bọ̀ lọ lánàá tẹ̀ wálé rí. Why you sleep at home? Why? Kí ló dé ìsúlé?
Kí ni kò tó ń sọ tí ó dùn làwọn tó pé nígbà tí mo máa dé ní òru àná, ibi báyìí ó gbọ́ tí kún lọ́wọ́ bíbá yìí ibi tó sùn, ibi tó sùn dànù síbi.
When you come òru, nígbà tí mo wà àyín, tẹ́ ẹ mọ̀ pé mo sùn sí àyín, tẹ́ ẹ sì ti dé, kí ló dé tẹ́ ẹ jí mi?
Sidi, will you stop all these things you're doing?
You stop kí ni?
Ṣé pílò tó wà bíbá yìí tí mo fi rọrí sí ṣó disappear níbẹ̀ ni? Kí ni kò tó ń sọ?
Irọ́ lè pa, ńgbà tẹ́ ẹ dé láàárọ̀ ìlọ́lọ́pàá ọ̀rọ̀ aṣọ, ìgbà náà rẹ gbé pílò lèmi lórí, kí ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀?
Ìwọ tó yẹ pé mi ò tí ì jí tó tí ń ṣubú tó tí ń ọrùn, ó jẹ́ kó kí mi pé mo kú ṣé ni sọ kí wọ́n lè tún gbogbo nǹkan tó ń ṣe yìí náà. Kí nǹkan tó mú ẹ tó ń pọ̀ tí.
Ìwọ ọmọkùnrin ẹlẹ́dàá ló fi àjò tí ń ṣe sìnà.
Will you stop that?
Ẹ sitting. Ẹ ń ṣe sìnà má mi.
Sidi, ìwà ṣé àwọn àtò òwe, it's not fair enough.
Ìwọ lè fi ẹ̀. Ọmọ tẹ́ ẹ fẹ́ ṣe. Ọmọ tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ fẹ́ fóbìnrin ní ilé mi.
Sidi.
Àbí tẹ́ ẹ fẹ́ ṣe kọ́nù. Àbí? Kí ni gbà?
Ọ̀dà ìgbà wo gangan ni gbogbo orúkọ báyìí ló fẹ́ stop nulẹ̀? Kò yé mi. Ìjà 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 lójoojúmọ́. Téèyàn bá tiẹ̀ fẹ́ jà, èèyàn máa jàjà ayọ̀ lẹ́nìí, kéèyàn jàjà mọ́gí lọ́la, àbí kéèyàn jàjà ta ẹ̀yìn ìjà ẹyọ kan yìí náà ni. Àlọ́ ní àlèsẹ̀, àlọ́ ní àlèsẹ̀. Àti pé ẹ jẹ́ ká wò náà, kí ni àgbẹ̀ náà pẹ́ lóko di alẹ́ títí ẹ bá jẹ́ pé ó fẹ́ jísù, ó fẹ́ jísù ẹgbẹ́ wa. Àwọn gánà bó èlé yóò ṣe jáde lọ tẹ́ máa wọlé ní 11, 12 lóru. Olúwẹ̀gbọ́n ti máa sùn, èmi gan máa dọ́gbọ́n gbé wọn sí pẹ̀ mí gbà mí pé àbí àtọ́gà ìfẹ́ yẹ ni. Ọ̀gá mọ ìyàlè lóòótọ́, wọ́n mọ ìyàlè lóòótọ́. Ẹ àmọ́ ó yẹ kí mọ̀dàmú náà lò bẹ́ẹ̀. Ẹ̀jí tẹ́ ẹ rí báwọn, téèyàn máa rí báwọn kó fẹ́ ru five boy báwọn kó wá rò pé bóyá òun nìkan lòun máa ẹ sá máa jà kínní lé mi lórí o. Ẹ mọ̀ jà. Ẹ mọ̀ bọ́ sí ń pariwo, ẹ mọ̀ bọ́ sí ń pariwo. Fine boy marry ugly woman, ó wá di battlefield, iṣu atayanyan. What is the pepper of yam yamayama? Ah, ẹ wo ẹ, Ọlọ́run bá yín yanjú ẹ o, èmi ò lè wá para mi o.
Sídi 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 o, sídi aya mi. Jẹ́jẹ́ láyé gbà o.
Sídi.
Ọkọ mi.
Onítèmi.
Ẹ ti lọ bí sẹ́kọ̀nù.
Àbí tí mo pẹ́ rárá ni.
Ẹ ǹlẹ́, gbogbo ẹ lọ sẹ́ǹtì mẹ́mọ́kàn ẹ dúró re. Fún wa lọ́rọ̀ sítì. Sítì.
Ẹ kò yé mi sítì.
Wanna sit there?
Bí ṣe mo ń cheat. Ṣé wàá ti sọ gbogbo rẹ̀ àti kúrò ń bẹ̀ kí Mi ò cheat now.
You no sit. You no go sit.
I no go sit.
Àwọn yẹ dúró báwọn, ẹ má lọ bí kankan o. Ẹ má lọ kí n tó dé o. Ẹ dúró mọ̀ ń bọ̀. What a wait, wait.
Kí ni nǹkan tó ń.
Ẹ sáà dúró, ẹ má ti lọ, ẹ má lọ o.
Nǹkan tí yóò tún bẹ̀rẹ̀ báyìí.
Ilé tí mo fọwọ́ mi.
Sídí! Má bọ̀ náà, mo ti pẹ́ náà.
Ọkọ mi. Ọkọ yóò fi lànà. Mo lè wá jẹ. Kí Yorùbá rẹ̀.
There is love in
Èmi ni mo fẹ́ Sídí.
Ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ sì lọ bí sẹ́yìn. Bẹ́ẹ̀ sì máa padà lójoojúmọ́ ayé yín. Bẹ́ẹ̀ bá lọ bí sẹ́yìn. Kódà bí ẹ bá fẹ́ sùn gan, ẹ lè wọ̀ sùn. Ìṣe unisex.
Sídí, má ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ mi ti yà wèrè nígbà tó bá ní kí n máa gbé pépà kiri pé I am married to Sídí.
Ẹ lè gbé kọ́rùn. Ẹ sì lẹ nífẹ̀ẹ́ mi. Yàrá ìsìtà, and you can't be carry the thing. Àbí? Ẹ lè gbé sọ́rùn bẹ́ẹ̀ kọ́.
I'm not cheating, but àwọn èèyàn mọ̀ pé mo ti ya wèrè.
Ẹ lè gbé sọ́rùn. Ẹ lè fojú mi hàn sí àyè tí mo sì ń wò pé bẹ́ẹ̀ ṣe ya ojú mi ní tàtúùsì tẹ́ yà sẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ lè ṣe, ó ti dáa.
Bí mo nífẹ̀ẹ́ láti jẹ́ kó make happy ni I will do it for
What dey happy?
Láti jẹ́ nǹkan tó máa ń mú mi dùn ni.
N tí ọmọ náà mi dùn ni pé ẹ wò, ẹ jẹ́ ìyá ní. Ẹ jẹ́ ìyá tó yẹ lè lọ séǹjì rẹ̀ mọ́mọ́ ibi tí mo gbé sí sáítà yìí ni mo gbé sí.
Ṣé o bá mi mọ̀ wípé mo ti ń ya wèrè báyìí?
Ta ni ó sọ pé ẹ̀yà wèrè? Ẹ dákun nínú mẹ́wàájú rẹ̀.
I am married to Sidi.
Kí ni Yorùbá rẹ̀?
Èmi ni ọkọ Sidi.
Ẹ bẹ́ẹ̀ sì mọ̀ gbé lọ bí sẹ́mi. Ẹ mọ̀ gbé lọ láàárọ̀. What a forever. What a forever.
Forever never.
Kí ló forever?
Pé mi àti ẹ títí dọjọ́ òkú.
Kò sí kú, kò sí tó lè yà wá láyé láyé. Ọ̀ya, ẹ wá máa lọ bí sẹ́. Ọkọ mi, I love you. Ẹ máa lọ láyọ̀ lẹ́ lọ láyọ̀ náà lẹ́ẹ̀dẹ̀ ẹ dì í mú báwọn mo mọ mo ṣe fi síbẹ̀ o. Ó dòkú bá.
Ó ṣe jẹ́ kí n kúrò kó tó fẹ́ tí n bá dé kí n máa gbé kiri inú ọdún.
Ayọ̀ ayọ̀ ọlọ́mọdé ẹyọ ọkùnrin ní.
I am married to I'm married to Sidi.
Sidi. Ẹ má yọ ọkọ mi gbogbo ṣe ṣe ọmọ ṣe ta èjìká yín lọ́wọ́ àwọn lọ́tún ló sì yẹ. Ẹ máa lọ láyọ̀ lẹ́ẹ̀dì rẹ̀. Kí ni kí n máa yín ṣẹlẹ̀?
Àbí pa mi tí n bá dé.
Ṣé ẹ wọrí?
Kò ní kí n jẹun.
Kò ní ìdí.
Kí n ṣáà ti gbé sáyẹn bọ́ọ̀dù dání.
Bẹ́ẹ̀ ẹ fọwọ́ dì mú bátẹ́gùn bá ń fẹ́ o láì tí ẹ lè bọ́ kádà ní. Kí ni mọ́tò náà lẹ́wà? Ẹ dàbọ̀. Ẹ máa lọ kọ̀ mí láyọ̀ lẹ́ẹ̀dì o. Ẹ ra wọkọ̀ o.
Èmi lọ.
No sitting, no sitting.
Àbótú ní nǹkan tó tún fẹ́ gbé sí mi lápá.
Kò sí nǹkan kan, ẹ máa lọ. I love you.
I love you too.
Hey! Igun ẹ̀jẹ̀ kan nù o. Ariwo tẹ́ ẹ pa ní ìsìnkú ẹ̀jẹ̀ kan nù.
Olóòótọ́ ló ló ṣìkà ló. Ilé tí mo fọwọ́ mi kọ́, ilé mi má bàjẹ́. Ilé tí mo kọ́ kò ní wó. Ọ̀dẹ̀dẹ̀ mi yọ kó má dàrú. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Ìkùrọ̀ ṣá ní alábàákú ẹwà o. Ilé tí mo kọ́ o. Ilé tí mo kọ́ kó má má wó. Ilé mi má má jò. Ọ̀dẹ̀dẹ̀ mi yọ kó má dàrú. Ọ̀dẹ̀dẹ̀ mi, ọ̀dẹ̀dẹ̀ mi. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Bàbá jẹ́ ń fòye ló gbà mí. Èkùrọ́ ṣá ní alábàákú ẹwà. Ní alábàákú ẹwà. Fẹ́mi bí ojú tí fẹ́ mú. Fẹ́mi. I love you my baby. Tọkàntọkàn. Mo fẹ́ràn tọkàntọkàn. Kálágbèdá má dé epo sọ́nà wa. Ilé tí mo kọ́ ní èèmà ní wó o. Ọ̀dẹ̀dẹ̀ mi kò ní dọ̀dẹ̀dẹ̀ lòmíràn. I love you baby. Uh-huh. Oh. Ilé tí mo kọ́ kó má má wó.
Ọ̀dẹ̀dẹ̀ mi yóò kó má dàrú. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyé gbé. Èkùrọ́ ṣá ní alábàápẹ́ wẹ̀wà. Mare. Ilé tí mo kọ́. I'll protect my home. I'll guard my home. I love my home. Sweet home, sweet home. Ilé tí mo kọ́ ò máa gbọ́dọ̀ wó. Màrí àrè sẹ́ńdáyàrí. Ilé tí mo kọ́ ẹ gbọ́dọ̀ wó. Ọ̀dẹ̀dẹ̀ mi ò kó má dàrú. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyé gbé. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Èkùrọ́ ṣá ní alábàákú ẹwà. There is love in the air. Olóòótọ́ ló lóṣìkà ló. Ilé tí mo fọwọ́ mi kọ́.
Ọkọ mi ti ń yẹn
Ha!
The man is yẹn àlè.
Ọkùnrin.
Ọ̀rọ̀ ọkùnrin wo, Sidi? You need to be calming down.
What dey calm down? Ntọ́kọ̀ mi máa ń tọ́ tí fi ń yàlè náà rí. What dey calm? What dey kí n káàmù gangan tó sọ ní ìsìn?
Kí ni ká?
Ẹ wo, nǹkan tí mò ń try láti sọ ni wípé kì í ṣe pé bóyá mò ń embarrass ẹ or anything, mi ì sọ̀rọ̀ òdì sí ẹ. Sórí kí ni nǹkan tó rí gangan gangan tó fi lérò lọ́kàn ẹ wípé ọkọ ẹ ń yan àlè? Ọkọ ò lè yan àlè lé ẹ lórí.
Yóò dà fún ọ.
Lọ́kọ ẹ tèmi mọ̀ yẹn, èèyàn gidi ni.
Yóò dà fún ọ. Tó ọkọ mi Adéwálé tó wò ọ fine, mo sì mọ̀ pé yín àlè. Ibi tí mo ti mọ̀ ní pé nígbà mi tí mo fóònù rẹ̀ báyìí, tó bá gbé aago rẹ̀ rùn lọ́wọ́ báyìí, tí ń tẹ̀ báyìí, yóò máa mọ rẹ̀ rìn, yóò mọ rẹ̀ rìn. Wọ́n ò pé kí ni rẹ́rìn sí, ó sì mọ̀ pé ẹ bá fọ́ ní lóòfù tó jẹ́ tuntun ní máa fọ́ ní máa rẹ́rìn sí fóònù.
Òótọ́ ni. Òótọ́ ni.
That doesn't mean he's cheating on you.
Èbó wo ní sọ?
Ah, ṣó rí ọkọ ẹ̀, ó possible kó jẹ́ pé òun àtàwọn business partner ẹ̀ ni wọ́n jọ ń sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ kẹ́yìn?
Ìnà òkèlè yìí ó simple, máa apply wisdom ní.
Alẹ́ àmì làákà ẹ̀. Èèyàn ń tẹ fóònù yẹn rẹ́rìn. Tó o ti rẹ́bìnrin tó sọ̀rọ̀ sọ̀rọ̀ fọ́ nílò fòrì. Wọ́n ti rẹ́rìn sí fóònù mi.
Like o lè ń wò mí, òun náà ṣé ò lè bá sọ̀rọ̀ ni wọ́n lè sọ̀rọ̀ bọ́ náà.
Ó fẹ́ kí n dá sí i.
Dá sí náà.
Èmi wo bí tó máa gbàṣẹ sí ni.
Yóò ṣe
Ẹ èèyàn sọ fún ẹ pé ọkọ òun cheat, ìwọ sọ rẹ di motivational speaker. Òun advice òun sọ pé ẹ ọkọ òun cheat. Ṣé wọ́n ló bá fẹ́ kọ ni? Ṣé wọ́n mọ ọkọ fẹ́ ọkọ ẹ̀ jù lọ ni?
Ok fine, tí mi ò bá mọ ọkọ ẹ̀, ṣé wọ́n mọ ọkọ ẹ̀ ni?
Èmi mọ ọkọ ẹ̀ jù ẹ lọ. Yes, ó cheat.
Báwo ni ẹ? Báwo ló ṣe mọ ọkọ? Báwo ló ṣe mọ ọkọ lọ́kọjọ́ kọ́ lọ?
Láàpù kí lọ́kọ̀ ọmọ ẹ̀.
Yes.
My husband, ọkọ mi, the man, ìjọ síta, ọ̀rẹ́ ní àlè.
Yes.
Mo sì mú. Ọwọ́ àgbà sọ ọ̀rọ̀ tí ò lọ.
Sidi, ó ní point. Insecurity ló ń dà ẹ́ láàmú.
Wọ́n kúrò jàre, wọ́n lè secure. Tá a sọ fún pé ẹ̀ security ò sí ní corpus. Òkèlè mẹ́rẹ̀ sí secure ara rẹ̀ mẹ́wọ̀.
Sidi, nǹkan tó sọ kó nìyẹn Sidi, ó sọ wípé o ò kàwé, o ò máa rámú, o ò lè sọ English, nǹkan tó kọ ẹ fi ń cheat nìyẹn, nǹkan tó sọ fún ẹ nìyẹn. Ìgbà tó sọ nǹkan tó sọ nìyẹn. Nǹkan tó sọ nìyẹn. Tí bá dìde tí bá gbé ọmọ tó wà
yẹn. Bẹ́ẹ̀ni sọ ní àká ìbáyìí.
Ẹ káàbọ̀ sà. Dáadáa ni, ẹ kúṣẹ́ látàárọ̀. Mo wà pa sí òrẹ́ra sà. Yes sà. Wọ́n wà nulẹ̀. Mo wà òkè sà. No problem sà. Ọlọ́run ò jẹ́ ká ní. Ẹ pẹ̀lẹ́ sà. Ok, máa fọ kílẹ̀ tó mọ́mọ́ sà. Oh God, love is good o. Mi ìrírùfẹ́ ìrí láyé mi. So a jẹ́ pé àwọn tí wọ́n máa sọ pé "I'm a deaf, give me money," tí wọ́n máa ń gbé signboard olórí burúkú kiri, wọ́n ń tàn wá ní. Ọ̀gá ló ń lo mọ́tò, signboard náà ló wọlé. Òun tún rè láì jẹ́ pé ìyàwó wọn fẹ́ jáde fọlọ́sẹ̀lù. Láti bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ bíi mélòó nísìn lọ̀gá tí ń ṣerú nǹkan báyìí to show the love of sign pé mo ti níyàwó lé. Ẹsẹ̀ ti rí o, gbogbo ẹ̀yin ọmọ wèrè tẹ́ máa wò pé gbogbo èèyàn tó gbé mọ́tò lọ lẹ́rù pé single ni. Mo tún like irú pattern tí madam lò fáwọn ọ̀gá yìí. Ọ̀tọ̀ ní ti signboard, wọ́n máa gbé yẹn kọ́rùn. Ọ̀tọ̀ lílé láti bí ọ̀sẹ̀ bíi mélòó ni ẹ ti ń ṣẹlẹ̀ láì jẹ́ pé àwọn madam fẹ́ jáde fọlọ́sẹ̀lù. Ó yẹ ká kúkú brand mọ́tò yìí gangan, wọ́n á lè mọ̀ tọ́ bá máa wá ìdàbà, wọ́n á lè mọ̀ pé kí náà kọ́ yìí. This is my ah, madam, madam ló rẹ́rìn bí ẹ. Madam bàẹ́ kọ́ ń bẹ̀, bàẹ́ kọ́ ń bẹ̀. Ẹ́ ẹ́ ó yé mi lẹ́nu. Ọ̀rọ̀ wọn ti yé mi, jẹ́ wá sáré fọ mọ́tò ìkémi náà lọ sùn. Ah, ọ̀rọ̀ yín ti yé mi.
A ní ó gbé mi gógó. Nígbà mo débẹ̀ báyìí, ìyìnbá kínní tó ní gbé sọ́run rẹ̀, ìyìnbá lọ́rùn rẹ̀.
Ṣùtàn.
Kọ́dà fọ́tò tó ní gbé síbi mọ́tò, ìrìn fọ́tò ń bẹ̀.
O gbé fọ́tò náà sí.
Ìrì.
O dẹ̀ gbé placard yẹn sí.
Mo gbà mo débẹ̀ tí mo lérò pé ìbọn ọkọ mi pẹ̀lú tó ní gbé sọ́run rẹ̀, ìbá lọ́rùn rẹ̀.
Mo ti sọ fún ẹ, ó ń cheat nìyẹn. Cause ọkùnrin tí ò bá cheat, bó ṣe gbé sí lọ́rùn yẹn, kò ní yọ rárá, ó máa gbé lọlé, ó máa gbé padà wá.
What is it?
Definitely ó ń cheat, nǹkan tó ti mú tó yọ kúrò lọ́rùn. Ó ń cheat.
Ah, mo dáràn. Kí ló ṣe báyìí?
Ó ṣe wèrè lọ́fíìsì yẹn náà. Ó ṣe wèrè.
Mo pariwo gan tí mo pariwo gidi gan. Mo dà gbogbo tó ọkọ mi pátá mo ṣe.
Ariwo nìkan ló pa.
Bẹ́ẹ̀ ni.
Ah, báwo ló ṣe ṣe? Báwo bá ti fọ́ tébù náà, kó ṣe gbogbo fún ọkàn ní gò, kó ṣe gbogbo ẹ̀. Ìyẹn láti máa rí online pé ó jà náà, ó máa win case bẹ́ẹ̀ yẹn.
Ah, my bad. Mi mọ̀ pé ó yẹ kí n fọ́ gíláàsì rẹ̀, bóyá kí n padà lọ bẹ̀ kí n jọ òkúta mọ́ gbogbo gíláàsì tí ń bẹ ń bẹ̀.
Ó ti late jọ, ṣé mo ṣe kọ́ ẹ̀ nìyẹn ni? Ah, ó mọ̀ pé violence la fi ń ṣe gbogbo nǹkan ni. Ah,
Kí ló ṣe báyìí?
Kí la fẹ́ ṣe o?
What I do now? Ìfẹ́ wọn gbọ́kọ̀ mi.
N ò ní gbà, èmi ni mò ń try láti ru àwọn nǹkan tí mo lè ṣe.
Nítorí tó burú jù nípa Adéwálé fine jù, ó ti fine jù, wọ́n ó gbà mọ́ lọ tí ìmọ̀ sí kí ọ̀rẹ́ rẹ̀ dákun.
Kò fine nìkan, ó kàwé jù ẹ lọ. Ó kàwé jù ẹ lọ, ó posh, ó classy.
Kí láì ṣe báyìí? Dákun Yẹmi sí mọ́jọ wọn gbọ́kọ̀ mi.
Ok, mo ń rò pé bóyá kí n máa bẹ́ẹ̀ ṣọ́.
What is so?
Kí n máa bẹ́ẹ̀ ṣọ́, kí n máa tẹ̀lé, like kí n jẹ́ bí spy fún.
What is spices? Wọ́n fi spices sóúnjẹ ọkọ mi, dákun. Dákun.
Sídí, mi sọ pé spices, mo ní spy. Spy mi pé màmá bẹ́ẹ̀ tẹ̀lé bíi kámẹ́rà, bíi CCTV.
Bíi kámẹ́rà sí.
Yeah, màmá bẹ́ẹ̀ ṣọ́.
Kámẹ́rà sí tẹ̀lé káàkiri.
Ó yẹ. Ìyẹn ni mò ń sọ. So tó bá cheat báyìí báyìí ni wàá ṣe ká. Ibi tó le dé bá ti bẹ́ẹ̀ ṣọ́, wàá máa rí lórí fóònù. A máa show fídíò ló máa rí lórí fóònù.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ nà án.
Ọ̀ ní ti sẹ́ mọ́nà.
Ẹ gbà tó bá ti jẹ́ nítorí yẹn, mi ní ṣiṣẹ́ mọ́.
Ń fún ọ lówó tó bá yẹ kó ọmọ bá ń sọkọ mi.
Yóò ṣe need kó fún mi lówó. The only thing tó lè ṣe ni pé àwọn special agent mo fẹ́ contact, àwọn ló máa sanwó fún.
Ṣé kì í ṣe wọ̀ nìkan ló ṣe?
Kì í ṣe mi, ah, irú iṣẹ́ ẹ̀ tó máa rí lórí fóònù, ṣó possible kò jẹ́ mi nìkan máa ṣe ni? Àwọn yẹn ló máa sanwó fún wọn lálọ́dẹ̀ máa ń gbà o.
Ẹni tí ń gbẹ́rù tiẹ̀ lẹ̀, tí ń gbẹ́rù ẹ̀ lẹ́rù, Ọlọ́run ní ọba gbé tiẹ̀.
Àmín.
Yẹ́mi sí ọ̀rẹ́ mi, ọmọ sí ọ.
Ọ̀rẹ́ mi,
Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ọ́.
Ṣe ṣe sórí nǹkan tá a tún máa ṣe ni pé bóyá kó máa ṣó lórí tẹlifíṣàn, so tó bá ti jí láàárọ̀, wà kàn resume sórí chair.
Ìmọ̀ jókòó sórí
Wà jókòó sórí chair, ò ní lọ bí kọ́kọ́, ọkọ ẹ̀ nìkan ló máa máa
Ìmọ̀ wọkọ̀ mi gbogbo tó bá ń ṣe.
Ó tán.
Kò sí ọ̀rẹ́ mi o, yóò dáa fún ọ. Ọ̀rẹ́ bí ọmọ ìyá.
Ìwọ náà tiẹ̀ tí ó ti ń try make up ẹ̀, ṣé ìwọ náà ló ṣe?
Gbogbo sports tó ọkọ mi náà ni gbogbo àwọn fókìsì náà ni wọ́n lórí pé wọ́n wà ní fókì.
Àtúkọ ẹ ní mi, o ti máa ṣe blush.
Ah, èwo nu?
Pink báyìí, ó máa jẹ́ red bí báyìí. O ti máa ṣe.
Àwọn àtọ̀ sí búrọ́ọ̀ṣì wọn pé mo ti fọnú lónìí pé búrọ́ọ̀ṣì tó sọ náà ni.
Blush, blush bíi pink, ó gbúdọ̀ pọ̀ bí báyìí tó bá ṣe.
Ń fi sí àárín.
Gan!
Ó máa pọ̀ gan tó bá ti pọ̀ wá jọ sí.
Títí tọkọ mi bá ti rí yan kò ní ṣe sìnà náà.
Àtọ̀.
Yọ̀dà fọ̀rẹ́.
Wàá fa pẹ́ńsù yẹn báyìí.
Inú mi ó dùn mọ́jọ wọn gbọ́kọ̀ mọ́ lọ́wọ́ rẹ̀.
Má worry, má worry, wọn lè.
Dákun.
Ilé tí mo kọ́. Ilé tí mo kọ́ kó má má wó. Ilé mi má má. Ọ̀dẹ̀dẹ̀ mi o kó má dàrú. Ọ̀dẹ̀dẹ̀ mi. Ọ̀dẹ̀dẹ̀ mi. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Bàbá jẹ́ ń fòye ló gbà mí. Èkùrọ́ ṣá ní alábàákú ẹ̀wà. Ní alábàákú ẹ̀wà. Fẹ́mi bí ojú tí ń fẹ́ mú. Fẹ́mi. I love you my baby. Tọkàntọkàn.
Bó wọ́n ṣe sí ẹ wọlé. Too fine.
Kálágbèdá má dé epo sọ́nà wá.
Kí lè bá tiẹ̀ sọkọ ẹ̀ ní? Àti ẹ̀ jálè ẹ̀ ni.
Ilé tí mo kọ́ ní
Pẹ̀lú bí mo ṣe rí yìí náà, ilé CCD.
Ọ̀dẹ̀dẹ̀ mi kò ní dọ̀dẹ̀dẹ̀ lómìíràn.
Mi wà lórí ọkọ̀.
Àmì ó.
Babe, you're the girl of my dream. Sori ìfẹ́ kan dá mi lọ́rùn ni. As in, mo nífẹ̀ẹ́ gidigidi gan ni o, mi ò tẹ̀lé sọ pé ibi báyìí because Ọlọ́run nínú mi. Ìfẹ́ bí èjì òwúrọ̀. Jọ babe, my love, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, yeah, o ṣeun gan. Yes, I love you, baby. I love you.
Mo wà bí báyìí. Ṣé bí mo pé mo wà bí báyìí? Báwo ló ṣe máa bóbìnrin sọ̀rọ̀ tó dẹ̀ ń kọrin fún dẹ̀ tún sọ "I love you"? Kò bójú mi náà, òun disrespect mi. Ó bá tiẹ̀ wọlé lọ àbí kò bọ́ síta kò lọ receive call, ó ní jẹ́ kí n mọ̀.
Okay.
This is unfair o.
O ní bínú ni. Mo ti rò bóyá mo máa pẹ́ kí n tó sọ tẹ́lẹ̀ ni. But the reality of it is, mi ò love ẹ. Ẹni tí mo love ni mo máa sọ ẹ.
Ah, o love mi bíi ti báwo? Òkè tó yẹ kí mo ṣe ń tàpẹ́ tí mò ń gbẹ pé kò hang up ní, má bínú. Ah, o love me now.
I really want to. Mo sọ pé kì í ṣe gbogbo nǹkan ló máa ń possible.
Bó ṣe máa ń sọ pé o love me, you are beautiful, I like.
Those time were my asking time.
Ah, o love me now, I seen date for a while. Ah, ìwọ tó jẹ́ pé ní bedroom go máa sọ pé "I love you, give it to me, give it." Ah, o love me, o máa sọ fún mi now pé "I love you, you are beautiful, you are the only one."
Sori tó bá ti dé level yẹn, kò sí nǹkan tọkùnrin ò lè sọ. Mo kò sọ yẹn ni ọ̀rọ̀ lórí àwọn ni. I don't love you. I never loved you. I don't know. You are I don't love you. See, I thought mo rò bóyá ó lè work pé okay o, bá a ṣe ń date gradually mo máa bẹ̀rẹ̀ sí love, mo máa bẹ̀rẹ̀ sí love ẹ̀, but unfortunately kò work. The love never came. Sórí ọ̀rọ̀ yẹn dàbí pé kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe bọ́ léyìí tí ò ní ṣe ló pọ̀ ń bẹ̀. Ó wù mí kí n love ẹ̀, ó wù mí tọkàntọkàn, ṣùgbọ́n kò wù Ọlọ́run.
Ṣe ìwọ ló love me, èmi love ẹ. Okay, love mi tí mo ní yìí máa manage mi, máa manage love tèmi ní sẹ́kọ̀ nídìí kò love.
Nǹkan tí mo ṣe wà nínú ilé yìí nìyẹn, nítorí pé love tó ní affectionate love ni, so ó magnet me to stay. Nǹkan tí mo ṣe stay nìyẹn. But ibi táwa bọ̀rọ̀ dé nsìn ẹ̀, wọ́n ní sàn láàárín ajé ní mú ní pọ̀kọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ́yìn kì í ṣajé. Mo ti gba tẹ́lẹ̀, ajé wà involve ló jẹ́ kí n máa lọ kọ́nàkọ́nà, but now mo ti rò pé kì í kí n lè sàn láàárín sórí. Mi ò love ẹ̀, pé tí mo love mo bá sọ̀rọ̀ yìí, so mo rò pé kì í jẹ́ kókó sọ fún ẹ̀ sìn jẹ́ mo wálé kakójọ ló máa gbé papọ̀.
Mi ò possible, èmi ni mo nílé, o lè gbóbìnrin wá sílé mi.
Ṣòtìrì, ìyàwó ẹ̀ ló ti ń pè é sí, ìyàwó ẹ̀ ló ti ń pè é sí, òun ló ń pè mí látẹ̀kàn sí.
O lè móbìnrin wá bá mi.
Ok, dọ́nà mi ò lè móbìnrin wálé.
O lè mú wá.
Why tí mi ò lè móbìnrin wá?
Èmi mo nílé náà, ṣé bí wọn náà kókó wá gbé ni.
Jọ, kí ló máa ń pè mí náà?
Ọkọ mi, adé mi, ọba.
Adé ni mí àbí? Adé, Yorùbá dẹ̀ máa sọ pé ẹni tó bá jẹ́ adé ọba, ó ba lórí kíni?
Ọba lórí ohun gbogbo.
Ẹni tó bá nẹrú ló ṣe kíni?
Ló lẹ́rù.
Ṣoṣo mo pé now as ọba, èmi mo ní ẹ, ẹrú ní ẹ sí mi, so èmi mo ní ẹ, so practically èmi mo ní ilé yìí náà, you understand?
Inú ọba ní ẹbọ, àwọn ọba wọn máa ń lò lórí olórí ní mi lè jẹrú sí ẹ.
Ok, olórí ní àbí? Ok, olórí àgbà.
Olórí àgbà, yes or no?
Mo gbà.
So olórí àgbà, o ò fẹ́ táìtù ẹrú àbí? Mo prefer olórí àgbà.
Ẹ má ti òkè mo ti gbà o lè máa O lè máa fẹ́ mi ní bínú.
O gbà pé olórí àgbà ya ni ẹ́? O tó gbà pé olórí àgbà ya ni ẹ́?
Mo gbà.
So máa mú olórí kékeré wá sílé, so kájọ máa gbé papọ̀.
Oh, no, bóyá òkè bóyá kò o lè fẹ́ síta, but má jẹ́ mọ̀, má ṣe pọ́n mi lójú.
Ṣé o fẹ́ máa gbọ́ ba lẹ́nu ni?
Mi ì gbọ́ ẹlẹ́nu.
O ti ń gbọ́ mi lẹ́nu already. Èmi mo ní ẹ̀, mo ní everything. Yes or no? Ṣé mo ní àbí nǹkan mo ní ẹ́? Èmi mo ní ẹ́. So nǹkan tó bá ti ní ẹ̀, nǹkan tó bá mo ṣe ní ẹ̀, nǹkan tó bá ti wù mí máa fi ẹ́ ṣe. Ta ló ní balance tàwa yìí? Wọ́n ní bedroom lọ, mo fẹ́ pick up.
Bá ń bọ̀ táwọn èèyàn wọ́n ti parí fíìmù.
Ó dà pé ó ṣì wẹ̀ kó gbọ́, ó ṣì wẹ̀ kó gbọ́ love song. Mo ń bọ̀ o. Ọgbọ́, baby give it to me now, give it to me now, give it to me, give it to me now, baby give it to me now. Yeah. Rubbish.
Hey, bí mo ṣe fine tó, educated, and classy and posh. Mi ò rí ọkọ gidi fẹ́. Mi ò wọ́ kankan tó máa bá mi dalẹ̀ rí. Ó wá jẹ́ irú Sídì yẹn náà. Stark illiterate, kò mọ kankan, kò lájú, addressing, rubbish. Ó wá fi àdúrà ilé sílẹ̀. Someone that is educated, that is hardworking. Ordinary English Sídì ò lè sọ. Kí lélẹ̀ kún rí lára ẹ̀? I think there is more to this. There is more to this. Kì í ṣojú lásán. Irú èmi gangan ló yẹ kó fẹ́. And I'll find out.
Oh. Beautiful. That's
Oh, Uncle Wale.
Yemisi.
Ah, ṣé wà okay?
How you doing?
Mo wà, I'm very well. Ṣé ẹ̀yin náà máa ń wá síbí báyìí?
Ẹ wo àbí kí a fẹ́ bọ́rọ̀ fà.
Ah, báwo dẹ̀ ni ọ̀rẹ́ mi, báwo lẹ ṣe ń kó pẹ̀lú ẹ, ṣé kò máa disgrace yín jù?
Omi sí di kòríkòsùn ẹ.
Kòríkòsùn mi
You know she's fine, she's good, she's doing good. Àbí bóyá fẹ́ tì sí nǹkan tó yọ ń dà sí ọ̀rẹ́ gbàdá nìyẹn, a dẹ̀ ń yán dáadáa.
Àbí? Ẹ mọ̀ pé irú Sídì yẹn sí Sídì is quite low and your kind of person, you're classy, you're posh, you're educated. Irú Sídì tẹ wá settle fún yẹn, ah, ẹ bẹ́ẹ̀ ṣe máa kó yẹn ó máa pọ̀ gan.
Ojú ló mọ ohun tó yónú, ṣe understand? Sori, to you, you might not be seeing what I'm saying, but Sídì níbi tó dá sí tí gbogbo yín ò mọ̀. Ṣó ṣàwà pa? Ó sure.
Ilé tí mo kọ́ kó má má wó.
Okay.
Ilé mi má má jò. Ọ̀dẹ̀dẹ̀ mi yóò kó má dàrú. Ọ̀dẹ̀dẹ̀ mi, ọ̀dẹ̀dẹ̀ mi. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé.
Uncle Wale. Okay.
Let me see. How you doing?
Mo wà ọ̀, ẹ̀yin kọ́.
Àyẹ́misí. Wá nǹkan kan wá fún mi ní ẹjọ́ mẹ́ta yìí o. Everywhere ni mo ti ń pàdé ẹ ní ọ̀sẹ̀ yìí. Mo ti pàdé ẹ tó six times in this week.
Ó tó lè sọ ẹ̀yin náà abẹ́rẹ́ bẹ́ẹ̀ ní láàrin 7 days a week, àríra fún 6 days. Owó nìkan tó lọ fi ṣe. Ẹ náà ó máa wá da kẹ́ wá farabalẹ̀ kẹ́ ẹ gbóhùn Ọlọ́run, kẹ́ ẹ kí ìlérí Ọlọ́run kó lè bá ṣẹ.
Ṣé o máa ń rí vision ni?
Ẹlẹ́mìí ni mí, wòlíì gidi ni mí.
Wow.
Mo máa ń ríran, mo máa ń lálàá, ó máa ń gbé wá, ó máa ń sọ sí mi létí.
Ó máa ń rí vision, máa ń gbé wá fún ẹ.
Àwọn gbé wá wá dúró ni.
Ó wá dúró. Ìyẹn bá àjọ wọn ọ̀dẹ́ tí ìbílẹ̀ lọ tèmi o.
Àìlẹ̀ farabalẹ̀.
Kó má dàrú. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Èkùrọ́ ṣá ní alábàákú ẹwà.
Ẹ lú ọkọ mi. Ta ní sọ̀rọ̀? Who's that? Who's that? Ta ní sọ̀rọ̀?
I love my
Páńpẹ́. Páńpẹ́ sí. Ta ń jẹ yín lówó? Ìdúró fẹ́yà kankan ń dúró. Kí n rọ́bìsì náà. Kí ló fẹ́ fa mẹ́sì kí n rọ́bìsì náà?
Ẹ dákun, èwo náà àwọn ọ̀rẹ́ mi ló fọkàn mi yáwó ná? Èwo náà àwọn ọ̀rẹ́ mi ló fọkàn mi yáwó tí pàǹpì sí fi ń pè mí ná? Kí ló fẹ́ fòsì náà? Wàhálà wo leléyìí báyìí tí mo lérò pọkọ mi ló pè? Ọmọ ọ̀daràn báyìí. Ìgbà wo ni wọn náà pè báyìí? Ní ìsinmi ọmọ ṣe ń táìpsì báyìí. Àbí ń da fọ́ọ̀sì mo ti sinmi.
Kó má dàrú.
Mo ṣe tí mo
Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Bàbá jẹ́ ń fòye ló gbà mí. Èkùrọ́ ṣá ní alábàákú ẹ̀wà. Ní alábàákú ẹ̀wà. Fẹ́mi bí ojú tí ń fẹ́ mú. Fẹ́mi. I love you, my baby. Tọkàntọkàn. Mo fẹ́ ọ tọkàntọkàn. Kálágbèdá má dé epo sọ́nà wa. God will protect my home. Ilé tí mo kọ́ ní èèmà ní wó o. Ọ̀dẹ̀dẹ̀ mi kò ní dọ̀dẹ̀dẹ̀ lómìíràn. I love you, baby.
What a life. What's happening? What's happening? What dey happen in my life? God, what dey happen in my life? What the husband, the man go. Ah, Lord, ṣàánú mi. Ṣàánú mi. What dey happen in my life? What a do now? Kí ni ṣe báyìí? Sídíkàtù mọ̀dọ́lù. Sídíkàtù mọ̀dọ́lù. Sídíkàtù ẹ̀mí ló mọ̀ pẹ̀ ọ́ méjì àtààbọ̀. Wọ́n àgbà sí sọ́rọ̀ ara rẹ̀. What a life.
Ọ̀dẹ̀dẹ̀ mi yóò kó má dàrú. Kọ́ mi bí a ṣe ń hùwà kí n lè ráyè gbé. Ọ̀dàlẹ̀ baálẹ̀ lọ. Èkùrọ́ ṣá ní alábàákú.
Ókèlè.
Ta ni ẹ?
Ókèlè.
Ta ni?
Táìsí àbúrò ká.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Bó o ní?
Dáadáa ni.
Ọ̀yá bá ń sí kinní.
Ẹ ń jáde lọ ni mà.
Ń jáde, mo fẹ́ pọn mi ni.
Ẹ fẹ́ lọ pọn mi, kò ń ṣe dòrò lẹgbẹ́ dání, ẹ̀yin tẹ́ múra gbà tẹ́ lọ fọ́tò sùn tẹ́ dẹ̀ lẹ́fẹ́ lọ pọn mi.
Ńgbà tó rí rè ò pé tó rí mi tí mo múra tọ́tọ̀ wá ń béèrè jáǹkọ ẹ̀sán lọ́wọ́ mi.
Ẹ má bínú.
Ìbéèrè òsì.
Ẹ má bínú.
Dákun sílẹ̀kùn oje.
Ẹ madam, ẹ má bínú o, mo fẹ́ sáré béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín ni o. Ṣé ẹ mọ̀ pé ẹni ọ̀rọ̀ ò nílé, mo kàn rí bí opportunity láti béèrè. Ó ti lọ bí, is it not 7 or ó sà ti lọ a week báyìí. Mi ò rí àwọn ọ̀gá kan wálé, sàn gba vacation ni, sàn travel nítorí ẹ̀yin ò sọ fún mi bóyá wọ́n travel. Àwọn náà ò sọ fún mi pé àwọn travel o, so that is why tí mo ṣe béèrè lọ́wọ́ yín.
Ńgbà tọkọ mi ọba travel, yóò pé ọjọ́ kò pé òun fẹ́ travel torí wọ́n níyàwó rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Kò yí ọ báyìí, ní tí ọba ti kun ọ̀ mọ̀ dá sínú ilé yìí mọ́. Ọ̀rọ̀ tí ọ̀kan ni tó ń béèrè lọ́wọ́ mi.
Ẹ mọ̀ pé ṣe security lèmi gbà.
À ń gbà náà wá ń kọ́.
Ẹ bọ́rọ̀ bá dọ̀rọ̀ ọlọ́pàá nísìn, ẹ mọ̀ pé security náà ni wọ́n kọ́kọ́ mú pé tọ̀ ẹ báwo náà ṣe rìn o, ìgbà wo náà jáde o, àbí kọ́rọ̀ dọ̀rọ̀ ẹlẹ́bídé. So nígbà tó ìsàdìẹ wọn sáà ní máa wà lé kí n má lè béèrè pé where is ọ̀gá go without letting the security man.
Where the go? Where the go concern? Where the go concern?
Ẹ má
Ibi tọkọ mi lọ sọ́kọ̀ ni.
Ẹ má bínú.
Where the go concern?
Ẹ má bínú, ẹ má bínú, inú tí ń bí yín.
Tó bá wù mí nìsín, mo lè sọ́ọ̀kì rẹ kí n sáàkì rẹ dànù.
Ẹ má ṣe pé mo kàn béèrè ní màá o, mo kàn béèrè ní
Ọ béèrè àwọn ọ̀rọ̀ tí ọ̀kan tí ọ̀kan lọ́tí ọ̀kan lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sọ mọ ti sòtòsò náà nù tẹ́ mọ dá sí tí ọ̀bá kàn yín kiri ní tí wọ́n bá fẹ́ lẹ́mọ̀ sọ yín sọ ẹ̀ ní sọ wọ́n fi ẹsẹ̀ nu géètì ọ̀sọ́nu ilé ọ̀ béèrè pẹ́sẹ̀.
Ẹ má bínú.
Rẹ́rìsì.
Ó dàjọ́ lọ mà.
Sílẹ̀kùn àjọbọ̀ ni.
Jíjáde tẹ fẹ́ jáde yìí nísìn, mọ́tò ṣé mọ́tò lẹ fẹ́ gbé jáde ní abẹ́fẹ́ túẹ̀kì jáde?
Ṣé mo mọ mọ́tò wà ní? Ọ̀sẹ̀ àyọ̀sẹ̀ aláìkọ́ ọmọ wáìnsì mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọ̀ wáìnì mi àbí?
Ẹ má Okay.
Báwo bí gèsì? Wọ́n wáìnì mi ò tó bá wáìnì mi start mọ́ lọ́wọ́ ìbáwọ̀ báwo ló tì ná.
Ẹ má bínú. Àwọn wedding tó pè yín sí tẹ̀ lọ báyìí.
Ṣé mi lọ wedding tí mo pè mí sí?
Kọ́ máa lọ kọ́ọ̀lù yín out pé oúnjẹ lẹ lọ jẹ wedding.
Ókèlè. Ọ̀fẹ́ yọ ọ́sẹ́.
Ẹ má bínú.
Iṣẹ́ rẹ ti dópin.
Sásórùn gbogbo ẹ̀kọ́ la fi ń ṣèjà o, gbogbo aṣọ kọ́ là ń sá.
Mo gbé.
Kí ni?
Mo dáná. Yẹ mo sẹ̀ sí. Yẹ́mi sí. Ọkọ mi.
Ọ̀bá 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 ìbàjẹ́.
Adéwálé, ọkọ mi, ọkọ mi. Ah! Ah! Mo ti fi iná sórí òrùlé o.
Pariwo ń bì. Why you shouting?
When I shout, when I shout fún mi. Adéwálé. Abalajọ tó wálé mo ṣàṣọ náà. Wọ́n ní àbí torí pé mo wá pariwo mọ́ níbi tó ti jẹun ni. Kí ló lè fà? Kí ló ṣẹlẹ̀ gan? Yẹ́mi sí my camera.
Ìdí oṣù wá gọ̀ọ̀gọ̀ báyìí, kí ló máa kàmẹ́rà? Díìdì ọ̀túnbá, kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀jẹ̀ mi lẹ́rù Yẹ́mi sí níwọ̀n tí mo pè kámẹ́rà mi.
Kámẹ́rà lọ. Ọmọ ò no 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 start kì í ṣe sí yẹn o. Ṣoṣo nọ́mbà ṣá. Ó jẹ́ kí n sọ má pè mí o. Now tó ti mọ̀ pé èmi àti ọkọ ẹ̀ we having a thing. Ó máa farabalẹ̀ gbà mí mọ́ra ni. Ọkọ yìí ó di ọkọ èmi àti ẹni.
Èmi mi ò gbé mọ́. Adéwálé, you want to sit on the friend. Ìwọ tí wọ́n bá ní omi ní ọ̀sẹ̀ ìjà jiná, èlé kí wọ́n parọ́ pé rọ́ ni wọ́n pa. Ní ìwọ ọwọ́ àwọn sùsùsù, you no see anybody síta lórí ọ̀rẹ́ mi. Yẹ́misí, ojú gbà mí tì fún ọ. Ó sì mọ̀ sọ pé iná lè síta, iná lè síta, sọ́ọ̀ sí tì báyìí. Sọ́ọ̀ sí tì, you sit down me. Àbí bẹ́ẹ̀ kọ́, iṣẹ́ èṣù ni. The devil no see am, water kọ́ bẹ́ sómi kò sì kú. Èṣù òní kò wọnú omi kò kú dànù. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ́ Adéwálé, lẹ́nu gbogbo ìyà tí mo bọ́ jẹ́. Bí mo ṣe ṣe fún ọ tó ọwọ́ àwọn sùsùsù, ìwọ náà give breakfast, ọwọ́ fún breakfast jẹ, èyí gbà lọ́wọ́ rẹ̀. Ẹlẹ́dàá mi ọ̀ dá. You see lẹ́nu ọmọ ẹ̀yẹ́ mi sí ọmọ. Kí ló wá ṣe ẹ̀?
Ah, Yẹ́misí.
Kí lè yí? Ah, tí o ti rí báyìí, kò fọ́lẹ̀ wá sí sẹ́. Yẹ́misí dákun, kí ló wá sí ní ọkọ̀ mi?
O mean O mean ilé ọkọ wa.
Wọ́n jẹ́ kọ̀mọ̀ jù yẹ.
Ṣe bẹ́ẹ̀ mọ dádì.
Ẹ ṣe àwọn ẹ báwa ní rescue team ẹ tí ẹ wá wí tẹni wọn gbà tí ẹ fún lówó tí wọ́n ní
wọn. Àwọn ẹlẹ́jọ́ òṣì onítàn bú, mo bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ṣó mọ̀ wọ́n ní mo bèrè?
Ẹ mọ̀ mọ̀ wọn.
So o mọ̀ wọ́n ló ń rojọ́ òṣì, o ti mọ ọkọ mi, o ṣáà mọ ọkọ mi.
Ọkọ.
Gbẹ́nu sọ̀n, ọkọ mi ní lórí ìdúró ajá. This is my husband now.
Mr. Sonubi, baby, pleasure to meet you.
Lọ́wọ́ òṣì tó ń jáde. Ẹ wo darling, over to you. Nǹkan tí mò ń sìn nínú ilé tẹ̀rín nìyí. Gbogbo àṣẹ tí mò ń pa fún yín, mo ti kó sẹ́nu ọkọ mi. Gbogbo nǹkan tá a bá ti fẹ́ láti orí salary, àwọn náà máa san salary yín. Tẹ́mi gan bá fẹ́ gba owó, àwọn náà máa fún mi lówó.
Yóò lè yí sí.
Excuse me, excuse me, kí ló ń fún ẹ lẹ́yìn?
Iṣẹ́ mi.
Kí ló ń bú ẹ lẹ́yìn?
Bí mo ṣe máa bò nù, mo ti máa bò tí.
Anyway, àbọ̀ àbá nìyẹn. Gbogbo ayé tẹ̀ ń jẹ ó ti dópin lónìí. Ẹ̀gbọ́n tó lọ ní kọ́ rẹ̀ kó lọ ra petrol wá kó jí owó sẹ́yìn, ó ti dópin. Kó gbé mọ́tò lọ síbi tí ó yẹ kó gbé lọ, ó ti dópin. Káwọn pọ́npọ́n géètì lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta kí wọ́n tó ṣílẹ̀kùn, ó ti dópin. Tíṣẹ́ ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀gbá lẹ́yìn lọ.
Mami, mami.
Má pè mí.
Mami.
Kọjú sọkọ mi.
Ó ní bàbá ẹ̀ dàrú ni.
Bó ṣe rè.
Ó yà wèrè ni.
Sorry sir.
Èmi ìgbésẹ̀ ló ń jáde yàn. Ṣé wọ́n ti bá dàrú ìbá sọ̀rọ̀ ni? Ṣé wọ́n lọ́pàá fẹ́? Tágbàlagbà bá ń bá sọ̀rọ̀ yẹn máa ń ṣí fìlà ni. Ṣé fìlà?
Ṣé fìlà kọjá?
Èmi omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀ láti sísìn lọ. Gbogbo kí tó máa ń kó sápò tó máa ń gbé mọ́tò ṣeré lọ sọ́dọ̀ girlfriend yẹn kò sí mọ́. Wàá máa drop kí yẹn sínú compound nínú ilé. Tàmọ́kọ́nà ni wọn náà.
Ẹ má bínú madam, EFCC ni wọ́n ní àti pé kò yẹ wọ́n yí 99 constitution po, ẹ jẹ́ àmọ́ ìlú lọ́ba ṣe ń lọ.
Excuse me, small mi fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀yin wọ́n ni o.
Dídí àyà mi jẹ́jẹ́ láyé gbà o.
Jẹ́jẹ́ láyé gbà o. Agbọ́n bí ayé ò lè ráyè yí gbé. Jẹ́jẹ́ láyé gbà o. Oré lè pẹ́ ká jí eré gbàgbé ore. Jẹ́jẹ́ láyé gbà o. Jowú níwọ̀nba, jowú jowú, jowú níwọ̀nba o, jowú jowú. Obìnrin tí ó bá jowú ọbẹ̀ rẹ̀ ò lè dùn. Obìnrin tí ó bá jowú ọbẹ̀ rẹ̀ ò lè dùn, ṣùgbọ́n rọra rọra rọra, àǹtí Sídì. Jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o. Gbogbo aṣọ kọ́ là ń sá sórùn. Gbogbo ẹ̀kọ́ la fi ń ṣèjà o. Gbogbo aṣọ kọ́ là ń sá sórùn. Gbogbo ẹ̀kọ́ la fi ń ṣèjà o. Ilé ẹni la ti ń jèkúté oní dodo. Àǹtí Sídì. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà o. Jẹ́jẹ́ láyé gbà o. Jowú o, jowú o, jowú onímọ̀. Jẹ́jẹ́ láyé gbà o.